Hallelujah yẹn ò dún bó ṣe yẹ kó dún, òun kékékèké. Ọmọ Ọlọ́run ló ní ayọ̀, ọmọ Ọlọ́run ló ní ìṣẹ́gun, ọmọ Ọlọ́run ló borí ayé, ọmọ Ọlọ́run ló ní gbogbo agbára láti ṣẹ́gun ayé. Méje tó lágbára, ó yá, ó kéré. Ah? Yín lógo dáadáa. Ẹ wo ọ̀rọ̀ Jésù Kristi.
See the statement of Jesus Christ.
Ó ní kó o wá.
Ask you to come.
Òun fẹ́ fún ọ nísinmi.
Wanted to give you rest.
Ó ní kó o wá.
That you should come.
Òun fẹ́ jagun fún ọ.
Want to fight the battle for you.
Ó ní kó o wá.
That you should come.
Wọ́n á bọ́ ọ ṣẹ́gun.
He helped you to conquer.
Ṣùgbọ́n ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ ní kì í wá.
Many could not come.
Nígbà tógun bá bẹ̀rẹ̀ ló tó ń wá.
It's when the war started, they will come.
Ogun ayé ẹlòmíín ti wọ 30 years kó tó rántí pé òun lógun.
Some people battle about 30 years before they remember that I have a battle.
Ó sọ̀rọ̀ lórí ìdúró rẹ pé Olúwa, mo ti dé.
You speak now or you're standing, Lord, I have come.
Mo ń fẹ́ ìṣẹ́gun.
I need victory.
Ìṣẹ́gun.
A victory.
Tó bá ti sọ fọlọ́run bẹ́ẹ̀, ó mọ ohun tó fẹ́ ṣe.
You can tell God, he know what he's doing.
Mo ń fẹ́ ìṣẹ́gun.
Lord, I need the victory.
Wàá rí i pé ó máa ṣe.
And you see that we do it.
Kò sí alágbára tó tó Jésù.
There's no powerful people like Jesus.
Àbá máa bú Jésù láti àárọ̀ dọ̀túnla, kò yí padà.
If you saw Jesus from now to tomorrow, he never change.
Kò sí ohun tó lè ṣe tó lè bí nínú.
There's nothing you can do that can provoke him.
Wàá ṣẹ́gun.
You will conquer the problem of your children, your firstborn, Who you standing.
Ayé ọmọ rẹ, àkọ́bí rẹ, ìwọ gan tó dúró yìí. Ogun tí ò ní jẹ́ ó dọjọ́ alẹ́.
The battle that will not let you to be to your own age.
Ẹni akú lójijì kò mọ o.
Someone that is to die untimely.
Ó kàn máa máa súré pé mo fẹ́ lówó, mo fẹ́ lówó, mo fẹ́ lówó.
We just sit there hustling that want to make money.
Ṣùgbọ́n kò ní sọ pé mi ò fẹ́ kú.
But they will never say, "I would not like to die."
Nítorí ó gbàgbé ikú wà.
But forgotten there is death.
Owó yìí ló ń wo owó, owó, owó.
He will just looking up to the money.
Ogun tí ò ní jẹ́ ó dọjọ́ alẹ́.
Problem that have not let to get to your old age.
Tí ò ní jẹ́ ó pé 75 years.
They have not let to close 75 years.
Àbó mọ̀ pé ogun ni.
Don't you know it's a great warfare?
Ọmọ ẹlòmíì bẹ̀rẹ̀ iṣẹ́, ó fẹ́ gbowó ní ìyá bá kú.
Now some people, children start work about to collect money, mother die.
Ọmọ ẹlòmíì lọ abroad.
Some people travel abroad.
Ó ìfẹ́ dé kó kẹrò dé ní ìyá bá kú, bàbá bá kú.
About coming back with his people, the father, mother die.
Na àwọn ará ilé wa fi Mary hàn ọmọ wọn, fi hàn bí ilẹ̀ wọn hàn.
And the family member begin to show the very Victory.
Ìṣẹ́gun. Mo fẹ́ ṣẹ́gun.
I want to conquer my life.
Ogun tí mo rí, ogun tí mi ò rí.
What I see, both invisible and invisible.
Àwọn èèyàn ò mọ̀ o.
People did not know.
Ohun tó ń rí jẹ náà mọ̀.
Only what they eat, they know.
Wọ́n bá ní ogun jà Nàìjíríà, olòmí ò mọ̀, ó rò pé torí oúnjẹ tó wọ́n nìkan lógun jà.
When they say
Ilé kọ̀ọ̀kan lógun ti wọ̀ 20 years ago. Ogun ti wọlé ẹnìkọ̀ọ̀kan Nàìjíríà, wọ́n ò mọ̀.
Individual houses where warfare has entered them 20 years ago.
Ẹ rò pé ogun fresh one lẹ rò pé ogun tẹ́ ẹ rí yìí.
Do you think this problem you experience is fresh one?
Àwọn ogun tó ti gbìn láti gbà ayé Awólọ́wọ̀.
The one that be sown during the time of Awolowo.
Ṣẹ́gun fún mi.
Conquer for me.
Èyí tó ń bá mi gbé.
The one that live with me.
Ẹranko ń gbélé ẹlòmíì, kò mọ̀ pé ènìyàn ló pé.
Animal living with some people thinking they are human.
Ejò á kí ọ good morning, ó mọ̀ pé ejò, inú rẹ̀ á máa dùn.
And the snake will greet you good morning, but never know they are snake.
Àkekèé á gbé rice fún ẹ àtẹran, inú àádùn, ẹ ṣeun, ẹ kú ọdún. Kí ló jẹ́?
Scorpion will give you rice and beef for Christmas, but don't know what you have eaten.
Ó pariwo.
You shout aloud.
Mi ò mọ̀.
I do not know.
Mi ò rí.
I can see.
Ṣùgbọ́n ìwọ Olúwa mọ̀.
But you, God, know it.
Ìwọ Olúwa rí.
You, Lord, know it.
Bá mi ṣẹ́ ogun yìí.
Help me conquer all these.
Gbogbo ogun ó bá ti fẹ́ dìde sí mi.
Any word that want to rise against me about your children, their house, and your children abroad, your child at Dubai.
Lórí ọmọ rẹ nílé ọkọ. Lórí ọmọ rẹ ní Canada. Lórí ọmọ rẹ ní Dubai. Olúwa lọ ṣẹ́gun náà, ó yá àdúrà.
Lord, conquer them all.
Máa sọ o. Ó pariwo.
I shout the top of your voice.
Mi ò gbọ́ o, bàbá Gbénga. Ó wá orí àpáta. Ó yá, máa pígbe, máa pígbe.
Cry aloud.
Olúwa ṣẹ́gun.
Lord, come and conquer for me.
Bá mi ṣẹ́gun. Bá mi ṣẹ́gun.
Help me conquer.
Ọ̀tá tó lóhùn yóò bá mi láyọ̀ jẹ́. Bàbá bá mi ṣẹ́gun rẹ̀. Ó jẹ́ sọ dáadáa, ó jẹ́ lanu.
Open your mouth and predicate it.
Oúnjẹ Oúnjẹ nìkan kan ló ń fẹnu jẹ o. Torí ẹlòmíì oúnjẹ ló mọ oúnjẹ kò mọ ẹ àfi kó máa búyàn. Ṣẹ́gun.
Conquer for me.
Pariwo ṣẹ́gun.
Shout aloud, conquer.
Ṣẹ́gun. Ogun alábàágbé.
Give me victory at my workplace.
Ogun ibi iṣẹ́. Ogun olùbárà.
And from the customers.
Ogun ṣọ́ọ̀ṣì.
Even in the church.
Ogun ẹnu ọ̀nà ṣọ́ọ̀ṣì.
At the entrance of the church.
Ogun ṣọ́ọ̀ṣì
Even the ushers.
Ogun akọrin.
Even from the choir.
Ogun olórí ẹgbẹ́.
I be relieved that leaders.
Ogun alàgbà.
From the war from the elders.
Ogun obìnrin.
Of the war from the women.
Ogun pásítọ̀.
War from pastors.
Ẹ máa ṣe báyẹn dárúkọ ẹ̀kẹ́ máa gbàdúrà lọ.
Mention all of that and pray.
Ìwọ ló máa borí sẹ́ ayọ̀ ló fi sọdún.
You will overcome and celebrate this Christmas in joy.
O ò ní sọdún nínú ìbànújẹ́, o ò ní ṣe nínú ìpọ́njú, o ò ní ṣe nínú ìdààmú.
You will never celebrate in hardship, calamity, and trouble.
Ìlera ayọ̀ ló fi máa ṣe é. Máa pariwo, pariwo, mi ò gbóhùn rẹ.
Cry aloud. Shout aloud. I cannot hear your voice.
Ó yá o. Máa ṣẹ́gun, máa ṣẹ́gun, máa ṣẹ́gun, máa ṣẹ́gun. Ó pa mí lẹ́rìn ayọ̀. Nínú ìwé Mátí orí 11, ó ní ẹ wá gbogbo ọ̀dọ̀ mi, ẹsẹ̀ 29, ẹ gbé àjàgà mi sí ọrùn yín, ó sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi. Nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ní èmi, èmi ó sì fi ìsinmi fún yín. Ó yẹ gbédè. Ẹni ní kò má lọ ṣọ́ọ̀ṣì, Olúwa bá mi ṣẹ́gun rẹ̀. Ẹni sọ pé kò má sàndá mẹ́wàá, Olúwa bá mi ṣẹ́gun rẹ̀. Ẹni ní kò máa mú àgbo, àgbo ló dáa, bá mi ṣẹ́gun rẹ̀. Ó mọ̀, ogun ni ó. Jésù Olúwa wá. Rárá o, ohun òkè ní ká ẹ máa lò.
Use your upper voice.
Torí gbogbo eléyìí tó gbé wá yẹn kó kí bọ̀ àpò ẹ. Ẹ wá gbóhùn ti ṣọ́ọ̀ṣì. Jésù Olúwa wá.
Amen.
Ohun ti yàrá rẹ ló ti ń lò yẹn, ti ṣọ́ọ̀ṣì ni mo fẹ́ kẹ́ lò. Jésù Olúwa wá. Àmín. Ẹni ní kò máa mú àgbo, ó ní kọ́ ló ń bọ̀ ṣẹ́gun ẹ̀.
Someone advised to drink herb, ask God to help to conquer that person.
Ẹni ní kí ló lọ ń ṣe ní ṣọ́ọ̀ṣì lójoojúmọ́, Olúwa bá mi ṣẹ́gun rẹ̀.
Someone saying, "What have you got to do church day by day? Let me conquer them."
Ẹni ní tó bá gbowó oṣù má sàǹdá mẹ́wàá, bá mi ṣẹ́gun rẹ̀.
Somebody say you should collect your salary, you should not pay your tithe. Let me conquer them.
Ọ̀nà tó fẹ́ gbà mú oníkálukú ti wá o.
The way to take everybody is already there.
Bá mi ṣẹ́ ogun rẹ̀.
Let me conquer all this warfare.
Ẹni ní wò ó ṣọ́ọ̀ṣì tó ń lọ yẹn.
Someone that say that church you are going.
Ìyẹn ò ní kó má ṣe ogun o.
That not say should not be diabolical.
Bá mi ṣẹ́gun rẹ̀.
Help me conquer them.
Ọ̀tá ní gbogbo àwọn wọ̀nyí.
All these things that are enemies.
Church warden tó ní wo mo máa lé ọ lọ ṣọ́ọ̀ṣì, bá mi ṣẹ́gun rẹ̀.
A church warden that said, "I will send you away from the church. Help me conquer them."
Olórí ẹgbẹ́ tó ní màá bọ̀ fà á, bá mi ṣẹ́gun rẹ̀.
Society leader that said, "I'm going to show you, help me conquer them."
Akọrin tó ní wo máa bú ẹ dáadáa, bá mi ṣẹ́gun rẹ̀.
A choir that say, "I'm going to insult you well, let me conquer them."
Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ogun ni àwọn nǹkan yìí.
Many don't know these things are warfare.
Kán máa lérí mọ́ni.
Now bragging against someone that provoke you to teach you bad things.
Kán máa mú ẹ bínú. Kán máa kọ́ ẹ ní kọkúkọ. Olúwa bá mi ṣẹ́ gbogbo ogun yìí.
Lord, let me conquer all these things.
Ogun tí ò ní jẹ́ orówó ọdún, tí ò ní jẹ́ orí àánú ọdún, tí ò ní jẹ́ orí àlàáfíà ọdún, tí ò ní jẹ́ orí ayọ̀ ọdún.
Every warfare in order to see money for Christmas or to celebrate Christmas joy.
Tó jẹ́ bó ṣe bẹ̀rẹ̀ yẹn náà ló ṣe máa parí, Olúwa bá mi ṣẹ́gun ẹ̀, ó yá àdúrà.
Lord, let me conquer all these.
Ìwọ tó tẹ̀tẹ̀ dé pariwo, mi ò gbọ́ o. Aha. Welcome to church gbé yẹn kúrò mbẹ́, gbé kúrò. Àwọn kan ní wọ̀nyí rí ẹni tó ń sọ̀rọ̀. A bá ti bẹ̀rẹ̀ àdúrà, o gbọ́dọ̀ sọ ẹni tó ń sọ̀rọ̀. Kì í ṣe welcome to church lẹ́ẹ̀ máa sọ. Kí ló ń dààmú yín? Welcome to church. Ó yá, bá mi ṣẹ́ ogun náà.
Help me conquer all this warfare.
Ṣẹ́ ogun náà. Ṣẹ́ ogun, ṣẹ́ ọ̀tẹ̀.
Tẹ ogun náà, ó jẹ́ tẹnumọ́. Ogun pásọ̀ ńkọ́?
What about the one of the pastors?
Ó ní tó bá ti bá ran nǹkan wá, màá bọ̀ ọjà.
That you will not help me to buy something, will fight you.
Pásọ̀ tó ládùúrà rẹ̀ ò lè gbà.
Pastor say your prayer cannot be answered.
Bá mi ṣẹ́gun rẹ̀.
Help me conquer them all.
Ogun ìlara.
Warfare of heaviness.
Jésù Olúwa wa. Bá mi ṣẹ́gun, bá mi ṣẹ́gun, ọ̀tá tó lóhùn yóò bá mi láyọ̀ jẹ́. Bá bá bá. Ọ̀yá, mo fẹ́ kó kọ́kọ́ sharp go. Ẹ ẹ ah ah ọ̀tá. Ẹ. Ah, ó bá dé hospital ló máa rí àwọn inú ìrora lẹ́lòmíì tí ń kọrin tó ń kọ yìí.
Some people in the hospital now singing in pains.
Hospital orí bẹ́ẹ̀dì ni pásítọ̀ ti ríran sí.
Some people, pastor saw vision them to them on bed.
Ó ní màdámù ohun tó ń ṣe yín, àwọn tó gbé ọ wá bíi náà ló wà ń díẹ̀.
The madam, what has wrong with you?
Bá mi ṣẹ́gun.
People that brought you that behind it.
Bá mi ṣẹ́gun, ọ̀tá tó lóhùn yóò bá mi láyọ̀ jẹ́ jẹ́. Bàbá bá mi ṣẹ́gun rẹ̀, bá mi ṣẹ́gun, bá mi ṣẹ́gun, bá mi ṣẹ́gun, ọ̀tá tó lóhùn yóò bá mi láyọ̀ jẹ́. Bàbá bá mi ṣẹ́gun rẹ̀, bá mi ṣẹ́gun, bá mi ṣẹ́gun, ọ̀tá tó lóhùn yóò bá mi láyọ̀ jẹ́. Bàbá bá mi ṣẹ́gun rẹ̀, ṣẹ́gun o.
Bá mi ṣẹ́gun.
Bá mi ṣẹ́gun.
Bá mi ṣẹ́gun.
Bá mi ṣẹ́gun, bá mi ṣẹ́gun, tó lóhùn yóò bá mi láyọ̀ Yéyé.
jẹ́. Bàbá bá mi ṣẹ́gun rẹ̀.
Ọwọ́ ọwọ́, bá mi ṣẹ́gun, bá mi ṣẹ́gun o. Ọ̀tá tó lóhùn yóò bá mi láyọ̀ jẹ́. Bàbá bá mi ṣẹ́gun rẹ̀, ṣẹ́gun o.
Bá mi ṣẹ́gun. Bá mi ṣẹ́gun.
Yéyéyé.
Ọ̀tá tó lóhùn ó bá mi láyọ̀ jẹ́.
Bàbá bá mi
ṣẹ́gun rẹ̀.
Ọ̀tá ilé, ọ̀tá òde, ọ̀tá ibi iṣẹ́, ọ̀tá ilé rẹ̀, níbi ọjà, níwájú ilé, nínú ọjà, ọ̀tá tó lóhùn yóò bá mi láyọ̀ jẹ́. Bàbá bá mi ṣẹ́gun, bá mi ṣẹ́gun o. Ó ó sọ nínú ọdún. Bá mi ṣẹ́gun, bá mi ṣẹ́gun, ọ̀tá tó lóhùn yóò bá mi láyọ̀ jẹ́. Bàbá bá mi ṣẹ́gun rẹ̀.
Bá mi ṣẹ́gun.
Ṣẹ́gun, ṣẹ́gun.
Bá mi ṣẹ́gun.
Ṣẹ́gun, ṣẹ́gun.
Ọ̀tá tó lóhùn ó bá mi láyọ̀ jẹ́.
Yéyé.
Bàbá bá mi ṣẹ́gun rẹ̀.
Bá mi ṣẹ́gun o, bá mi ṣẹ́gun o, gbogbo ogun olùròmọ́, bàbá bá mi ṣẹ́gun. Ogun aláròká, àfojúfẹ́ni, má fọkàn fẹ́ni, bó bá ṣogun ìyá, bó ṣogun bàbá, bó bá ṣogun ẹbí, bó bá ṣogun ọ̀rẹ́, ọ̀tá tó lóhùn yóò bá mi láyọ̀ jẹ́. Bàbá bá mi ṣẹ́gun nínú ọdún yìí o. Bá mi ṣẹ́gun, Bá mi ṣẹ́gun.
Bá mi ṣẹ́gun. Ọ̀tá tó
Àdúrà àárọ̀ ló wà yìí.
This morning prayer,
Àwọn kan,
some people, 10 o'clock, That is where they always come.
aago 10 wọ́n máa ń dé. Tó dẹ̀ jẹ́ pé ẹlẹ́dàá ẹ̀, aago 8:30 ló yẹ kó ti wà ní ṣọ́ọ̀ṣì gẹ́gẹ́ bí ẹlẹ́dàá rẹ̀.
And Creator need to be there by 8:30, but you don't know.
Ṣùgbọ́n ẹ ò mọ̀. Àwọn ọ̀nà tí èṣù gbà mú ènìyàn.
And the way which devil used to catch someone,
Òun la ní kọ́lọ́un bá ọ ṣẹ́gun rẹ̀ yìí.
That is what we have God to help to conquer.
Ṣùgbọ́n o ò mọ̀.
But you don't know.
Ìrẹ̀wẹ̀sì.
Weariness.
Kó gbàgbé Bíbélì sílé.
Forgetting Bible at home.
Ó ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì.
And you are coming to church.
Ó gbàgbé Bíbélì.
Forget Bible.
Ó gbàgbé ìwé orin.
Forgetting your e-book.
O ò ra Bíbélì.
You did not buy Bible.
Ṣùgbọ́n ó ra gèlè.
But you can remember your ties.
O ò ra Bíbélì.
You did not buy Bible.
Ó ra bàtà.
You buy sandals and shoes.
Ogun ni ó.
It's a war.
Lórí ọmọ ẹ.
Upon your children.
Lórí ọmọ ọmọ ẹ.
And even your grandchildren.
Ẹ̀yin màmá.
You mothers.
Ọkọ rẹ ti dáràn sí ọ lọ́rùn.
Your mothers have ever committed for you.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ yìí.
Most of our youth, it is a warfare.
Ogun ni ó. Ó lè má jẹ́ kẹ́mi rẹ gùn.
It will not make you to live longer.
Ah, ẹni bímọ ọmọ apá, ẹni tí ò bímọ ọmọ apá nítorí ìwà tó ń wù.
Because the way and manner you behave.
Àpàtẹ́sán mú ẹ. Ẹ̀jẹ̀ ríru bẹ̀rẹ̀.
Now high blood pressure started.
Ó yẹ kó ṣe nǹkan, kò ṣe.
You ought to do something you could not.
Ó kàwé, ó yẹ kó ríṣẹ́, kò ríṣẹ́.
After being graduate, you need to get job, but no job.
Àwọn ọ̀rẹ́ ló ń kó kiri.
You try to associate with friends about.
Ìgbà wo ni ẹ̀jẹ̀ ríru ò ní mú wọ bàbá àti ìyá yìí?
Why would you, father, mother, develop BP?
Ah, ọmọ rẹ ò ní bójú ẹ jẹ́ o.
Amen.
Ọlọ́run yìí bójú èèyàn jẹ́, ènìyàn ní ọmọ rẹ bá bójú ẹ jẹ́ báyìí, ó tán, àdúgbò yẹn ò ní lè dé bẹ́ẹ̀.
If your child spoil your face, that community not like to be there.
Mo ní kó gbàdúrà kọ́lọ́run bá ọ ṣẹ́gun.
I want to pray for God to help you to conquer.
Èrò pọ̀ ní Nàìjíríà o.
Nigeria with many population,
90% ló wúlò, kò wúlò.
90% are not useful.
Nítorí kíni? Ẹ mọ ohun tó yẹ kẹ́ gbàdúrà sí.
We don't know where to direct our prayer points on.
Ẹ máa lọ school, ẹ máa lọ school, wọ́n lọ school.
We asked them to go to school. Today they went to school.
Ṣùgbọ́n wọ́n gbàgbé home training, they are mannerless.
Most of them lack of training.
Mannerless.
Mannerless.
Bọ́n ṣe kọlu ọmọ ẹlòmíràn.
That are the strikes of people children.
Wo ẹni ọmọ rẹ máa ṣẹ̀ tí ò ní dáríjì, Ọlọ́run mà ní jẹ́ ó ṣẹ̀ o.
Amen.
Ó máa bá jáde, bó bá jáde. Kò ní sọ fún ẹ pé àwọn bú mọ̀mọ́ kan nígbà tán ti school dé, kò ní sọ fún ẹ.
They will not tell you they've insulted a woman when they are coming from school.
Ohun tó máa sọ fún ẹ ní, "Mummy, orí ń fọ́ òun."
What they will only tell you, "Mother, I have a headache."
"Mummy, mò ń lálàkàlà."
"Mother, I have a nightmare."
Ìwọ náà ò dẹ̀ mọ̀ nǹkan kan.
And you, mother, don't know anything.
Ẹni ní kò máa lálàkàlà, Olúwa gbèdé, ó mọ ohun tọmọ rẹ ṣe.
You don't know what your children have done.
Ẹ́, ọmọ rẹ tó lọ ń fẹ́ ẹgbẹ́ bàbá ẹ̀.
Your son go and, your daughter go and marry the age of this father.
Ìyàwó ẹni yẹn wá ń ṣèpè fún.
And the wife of that man begin to curse her.
Wá gbogbo ogun tó wà níwájú ọmọ mi àtèmi náà tó lè fìyà jẹ mí.
Any kind of warfare ahead of my children, even myself, that can punish me tomorrow.
Ìyà ìròtẹ́lẹ̀.
The sin of unknown.
Ìyà ìmọ̀dí.
The sin of no.
Ìyà òjijì.
Unacceptable sin.
Olúwa bá mi ṣẹ́gun rẹ̀, ó yá àdúrà. Ó jẹ́ pariwo dáadáa, ó jẹ́ pariwo dáadáa. Eré ló pé. Mi ò gbóhùn yín o. Aha! Bí mo ṣe ká yẹn, wọ́n náà máa ká bẹ́ẹ̀. Bí mo ṣe sọ yẹn, wọ́n náà máa sọ bẹ́ẹ̀. Àwọn tọmọ rẹ ṣẹ̀ tí wọ́n ní dáríjì, bá mi ṣẹ́gun rẹ̀, bá mi ṣẹ́gun rẹ̀, bá mi ṣẹ́gun rẹ̀, bá mi ṣẹ́gun rẹ̀, bá mi ṣẹ́gun rẹ̀. Óyá, óyá, óyá o. Bá mi ṣẹ́gun rẹ̀. Ohun tó bò mọ́ra, ìwọ àtọmọ rẹ, ẹ má jọ gbọ́, ẹ má jọ mọ̀, ogun náà máa ṣẹ́ láyé o. Gbóhùn sókè o. Mi ò gbọ́ o. Ó kéré o. Sẹ́wọ́lẹ̀.
Lórí ọmọ rẹ obìnrin, lórí ọmọ rẹ ọkùnrin, lórí àkọ́bí ọmọ rẹ. Ṣẹ́ ogun náà. Ilé Olúwa ló wà yìí o, you are free to shout. Ilé rẹ kọ́ ló wà yìí, àdúrà inú ilé ó yàtọ̀. Àdúrà ṣọ́ọ̀ṣì rèé o. Aha. Ó jẹ́ sọ tiẹ̀ má wòran o. Ọlọ́mìn ti sọ ṣọ́ọ̀ṣì délé eré, ó ti mọ̀ lára. Aléré là ń ṣe, kò tiẹ̀ wọ́rì. Sọlá gbàdúrà o, Sọlá. Má bà tó jọ́ o. Mi ò gbóhùn rẹ o. Jésù Olúwa wa. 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 Olùṣọ́gbà tó bá mọ ọ̀rọ̀ yẹn, Jésù ní èmi ní olùṣọ́gbà
And Jesus said, "I am a husbandman
tó máa máa ṣọ́ ẹ.
that begin to guide you."
Ó ibi ọmọ rẹ wà, òun ló lè sọ.
We can tell where your child is now.
O fẹ́ wọ mọ́tò.
You want to buy the vehicle
Òní òní jẹ́ òsì mọ́tò wọ̀.
that will not make you to enter the wrong vehicle.
O fẹ́ ro oúnjẹ jẹ.
You want to buy food to eat that will not let you to eat in the wrong manner.
Òní òní jẹ́ òsì jẹ. O fẹ́ sùn.
You want to sleep.
Òun ló máa máa ṣọ́ ẹ o.
I will be your guide.
Ẹ̀wọ̀ ẹni yẹn nìbàdàn.
Look that person at the Ibadan.
Iná jó mọ́lé.
Now, they burnt together in the house.
Ọmọ mẹ́ta jóná, ìyàwó jóná, òun náà jóná.
Three children with the wife and himself.
Torí iná wọ́n mú dé lóru.
They on lights overnight.
Wọ́n ní ó spark, kò sẹ́ni lè sọ.
Whether it sparked, nobody could tell.
Iná ti ń kẹ̀ lókè, àwọn ń sùn ní ìsàlẹ̀, iná ń kẹ̀ lórí sílì, àwọn ń gbọ̀run lọ, wọ́n tún lálàá ìṣẹ́gun. Ṣùgbọ́n nígbà tí sílì fi máa já, èéfín bo gbogbo wọn mọ́lẹ̀, kò sẹ́ni ríran, kò sẹ́ni mọ̀nà mọ́. Iná tó wá já gbogbo igi tó ti ń jó lókè, jálù wọn mọ́lẹ̀ gbìí. Ọmọ kan tó sùn yàrá ibòmíì yẹn ló sá jáde. Ó wá fẹ́ wọlé lórí pé iná ti gbé, ó ṣí géètì káwọn èrò wọlé, kò sẹ́ni lè wọ yàrá yẹn mọ́. Wọ́n ní kó fi lẹ̀, ó ti jóná. Ta ló máa ṣọ́ ẹ?
Who is to guide you?
Ta lolùṣọ́gbà rẹ? Ta lolùṣọ́ rẹ?
Who's your guardian?
Ẹ bóyá ológun kan sára báyìí, bóyá ológun.
Maybe you have any charm in your body to guide and protect you.
Olóhùn ní ṣọ́ra, òun ní ṣọ́ra.
You say you have a protector.
Ah. So òní ṣọ́ra, onífúnpá, onígbàdí.
No. No.
Ah, o gbọ́dọ̀ pariwo.
You must shout aloud.
David ní Olúwa ní olùṣọ́, òun ò lágbára.
David said, "The Lord is my shepherd because he has no power."
Ó bá fò, ó ti lọ sùn, ọmọ lọ sùn, ìyá lọ sùn, sọ̀rọ̀ pé ó lè ṣọ́ wọn lóru.
When you are asleep, you think can guide your children overnight?
Ibi ọmọ rẹ wà lọ́wọ́lọ́wọ́, ta ló ń ṣọ́?
Where your child is now, Lord, be my guidance.
Ah. Olúwa máa ṣọ́ mi. Má jẹ́ kí ibi ó wọlé mi, ó yá àdúrà.
House.
Ó sọ, ó máa máa pariwo dáadáa. Ee o, ó yọ yọ yẹsẹ. Àdúrà òwúrọ̀ lẹ́ ń gbà yìí o.
This is the morning prayer. Pray.
Ó sọ mọ́. Máa ṣọ́ mi, máa ṣọ́ mi, máa ṣọ́ mi. Lọ́wọ́ èèyàn búburú o. Nínú ọdún tuntun tí mo wà yìí, kọ́rọ̀ mi já sọ pẹ́. Jésù, mo di òpó rẹ mú. Mo wá fẹ̀yìntì àjàrà rere. Olùṣọ́gbà máa ṣọ́ mi.
Lọ́wọ́ ènìyàn búburú o nínú ọdún tuntun tí mo wà yìí. Ah! Olúwa jọ̀ọ́, jẹ́ kọ́rọ̀ mi ó já sọpẹ́, má jẹ́ kó já sí ìbànújẹ́, má jẹ́ ó já sẹ́kún. Sọ bẹ́ẹ̀, má jẹ́ kọ́rọ̀ mi ó já sẹ́kún, sọ bẹ́ẹ̀. Má jẹ́ kọ́rọ̀ mi ó já sẹ́kún, sọ bẹ́ẹ̀. Má jẹ́ ọ̀rọ̀ mi ó já sẹ́kún. Máa sọ mi, máa sọ mi tọ̀sán tòru, ibikíbi tí o lè fẹ́ gbà, ibikíbi tó níṣẹ́ ibi tó bá fẹ́ gbà wọnú ayé mi, máa sọ bá mi lè padà, lè padà, lè padà. Ẹ́ dárúkọ ọmọ rẹ tó lé yẹn, ọmọ rẹ tó lé, máa bá mi sọ Àbíkẹ́, máa sọ Jàre, máa sọ Fẹ́mi, máa sọ, máa dárúkọ wọn, máa dárúkọ ọmọ rẹ yẹn. Gbẹ̀ngà, bá mi máa sọ níbi tó wà lọ́wọ́lọ́wọ́. Yẹ́misí, bá mi máa sọ o. Ẹ̀hẹ́n, káàbọ̀ o, ọmọ ìyá àgbà, kọ́lọ́ máa sọ ẹ. Bàbá kékeré, sọ fún àwọn ọmọ ẹ yẹn, bá mi sọ wọn, má jẹ́ kó bá mi. Ó sọ bẹ́ẹ̀ o. Ọmọ rẹ aláboyún, bá mi máa sọ lóru, má jẹ́ ó máa pọ̀ ẹ̀jẹ̀, má jẹ́ ó pọ̀ ẹ̀jẹ̀. Ọkọ rẹ ńkọ́ tó lọ ìdálẹ̀, tó travel, ó wà lọ́nà Ìlọrin báyìí, ó ń bọ̀, bá mi máa sọ.
Protect my children, my husband, my wife, anywhere they may be.
Olùsọ́gbà. Ẹ gbàdúrà yìí dáadáa, ó nídìí tí mo fi ní kò tẹ òpẹ́ ìdè o, òpẹ́ ìdè.
Pray very well.
Ẹ̀hẹ́. Àdúrà rẹ máa gbà lọ́dún yìí.
Your prayer shall be granted this year.
Tó o bá lè gba tàárọ̀ yìí dáadáa, o máa rí àmì.
You can pray very well this morning, we say great sign.
Ẹ o. Jésù Olúwa wá. Ah, ọgbà, olùsọgbà,
Vineyard,
àjàrà, tòótọ́,
the vine, the truth vine,
alágbàṣe,
and the laborer, the harvester,
olùkórè, Olùsọgbà,
and the husbandman, and the truth vine, the laborer,
àjàrà tòótọ́, alágbàṣe, olùkórè.
And the harvester.
Gbogbo àwọn wọ̀nyí ló máa wà nínú ọgbà.
All these things are be in the garden.
Ó lé nìkan ṣe.
You cannot just do it alone.
Ẹni máa bọ́ roko.
Someone that help you to weed, Someone to send on errand.
Ẹni tó máa rán níṣẹ́. Ah, wọn ò ní gbówó ẹ lọ.
Amen.
Ó ní mọ̀ pé ọmọ iṣẹ́ ẹ ló gbàbọ̀dè tó rán olè. Òun náà ló mọ̀ pé ó lọ gbowó. Òun náà ló tún máa rán olè.
And you never know it's your apprentice that harbor evil.
Ọ̀gá mi ti gbowó. Ọ̀gá mi ti gbowó.
That my boss has collected money.
Ó fẹ́ lọ ra fíríjì lọ́túnla, ẹ lọ́lẹ̀.
It's about to buy new refrigerator.
Ah.
Go to his house.
Àwọn àjàrà wà, àwọn alágbàṣe wà, àwọn olùkórè wà.
We have the laborer, the
Àjàrà rẹ ò ní bàjẹ́.
Amen. Truth vine.
Ọwọ́ ẹ ló wà o. Àwọn ọmọ rẹ,
Your children, They are vine.
àjàrà ni wọ́n. Àjàrà eléso.
The fruitful vine.
Àwọn alágbàṣe tó gbà
The laborer you employ
tó máa mọ́ máa ṣiṣẹ́.
that will help you to work.
Àwọn tó máa rán pé kó lọ bá ọ fowó pamọ́ sí báǹkì.
People you always send to bank for you to save money for you.
Ìmọ̀ wọn máa bàjẹ́ lọ́dún yìí o.
All their plots shall be in not this year.
Ìmọ̀ wọn máa bàjẹ́ lórí ọmọ rẹ.
Amen.
Wọ́n á ní kán lọ pàdé, ó ti ń bọ̀.
That say, go and meet him on the way, it's on the way coming.
Ẹnikẹ́ni tó bá fẹ́ rán olè wá sílé rẹ, ogun ọ̀run á tú àṣírí ẹ̀.
Amen.
Ẹni bá ní kán lọ pàdé mọ́tò rẹ lọ́nà, ogun ọ̀run á tú àṣírí ẹ̀.
Amen.
Àwọn alágbàṣe ló ń ṣiṣẹ́ yẹn o.
It is the laborer that do that.
Olùsọgbà, ẹ wo Ádámù.
See Adam,
Alágbàṣe.
He was a laborer.
Ó tún burú.
So bad.
Ó ní ibo ló wà?
He said, "Where are you?"
Ẹnikẹ́ni tó bá ń bẹ nínú ayé rẹ báyìí,
Whosoever that is your life now,
tó jẹ́ àti bàjẹ́ ló wá ọ̀nà, ló ń wá ọ̀nà, Olúwa máa lé jáde.
Amen.
Ó ti rápálá wọlé.
Already sneak inside.
Ènìyàn dáadáa ni wọn náà pé.
I think he's a good person.
Alọ́mọ gidi ni.
He says it's a good child.
Àṣẹ ọmọlá gidi ni.
But never know it's a bad one that sneak to your life.
Tó wọnú ayé rẹ. Wà ní Olúwa bá mi lé jáde.
Lord, be send them out.
Àìrójú àráyè kó máa bá ó yá àdúrà.
Peace of mind.
Mi ò gbóhùn rẹ. Yẹ́ẹ́. Aha. Alágbàṣe tó fẹ́ báyé ẹ jẹ́. Alágbàṣe tó fẹ́ dayé ẹrú. Alágbàṣe tó ń gbàbọ̀dè. Olúwa bá mi lé jáde, bá mi dáná sun o.
Whosoever want to destroy your life, that want to harbor evil, God to send them away.
Ẹni tí ó jẹ́ kí iṣẹ́ náà bọ́ sí. Ẹni tí ó jẹ́ kí iṣẹ́ náà bọ́ sí.
Whosoever never let you to get the job.
Ẹni tí ó jẹ́ kí iṣẹ́ náà bọ́ sí ọ lọ́wọ́.
That person that don't let you to get that contract.
Ẹni tó ń dàrú lẹ́yìn.
Someone that scattered thing behind you.
Olúwa
Lord,
máa kọlu ẹni náà.
Help me strike them.
Máa kọlu o.
Help me strike them.
Máa kọlu o.
Help me strike them.
Kọlu o.
Strike them.
Ó máa pariwo.
Shout aloud.
Wàá pariwo.
You cry aloud.
O lọ́lọ́run mìíràn.
You do not have any other God
Àfi Jésù nìkan.
except Jesus Christ.
Lóun ló lè bá mi ṣe.
Only one that can help me to do it.
Ó lè tán bànújẹ́ mi.
That can solve all of my sorrow.
N ò lólúwa méjì o.
I have no any other God
Àfi Jésù nìkan.
except Jesus.
Mi ò gbọ́ o.
Speak out.
Jésù Olúwa wa, bá mi ṣe kọ̀tá má yọ̀ mí ọwọ́ rẹ̀, bá mi ṣe kọ̀tá bá mi yọ̀ nígbà tí mo wà lọ́dọ̀ rẹ̀ ò Ọlọ́run ayọ̀ serious o, bá mi ṣe Jésù wọn jọ kí ló wí o.
Bá mi ṣe kọ́tá máa yọ̀ mí.
Má yọ̀ mí o.
Bá mi ṣe kọ́tá bá mi yọ̀. Nígbà tí mo wà lọ́dọ̀ rẹ o Ọlọ́run ayọ̀.
Eh?
Bá mi ṣe Jésù ọjọ́ lọ.
Ọwọ́ rẹ̀ kó máa dún o, ọwọ́ rẹ̀ kó máa ró bí àrá. Wá wá bá mi ṣe ọ̀tá má yọ̀ mí, bá mi ṣe ọ̀tá bá mi yọ̀ nígbà tí mo wà lọ́dọ̀ rẹ̀ òwò Ọlọ́run ayọ̀, bá mi ṣe Jésù ọjọ́ lọ.
Bá mi ṣe kọ́tá máa yọ̀ mí.
Yeyeye.
Bá mi ṣe kọ́tá bá mi yọ̀. Nígbà tí mo wà lọ́dọ̀ rẹ o Ọlọ́run ayọ̀.
Ọlọ́run ayérayé.
Bá mi ṣe Jésù ọjọ́ lọ.
Nínú ayé ẹ̀yin ọkùnrin, iṣẹ́ Olúwa kó máa ṣe. Mo fẹ́ rí ọ pẹ̀lú mọ́tò tuntun, mo fẹ́ rí ọ pẹ̀lú ọwọ́ ìgbàlà. Kò sẹ́ni tó lè dènà Ọlọ́run o. Kò sẹ́ni tó bọ́ Ọlọ́run jà tó borí. Kò sẹ́ni tó bọ́ Ọlọ́run jà tó lè ṣẹ́gun. Olójú iná, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, awẹ́rí ọmọ dáké dáké dáké. Ah, nígbà tí mo wà lọ́dọ̀ rẹ̀, òwò Ọlọ́run ayọ̀. Bá mi ṣe Jésù ọjọ́ lọ yéyéyé.
Bá mi ṣe kọ́tá máa yọ̀ mí.
Yéyé.
Bá mi ṣe kọ́tá bá mi yọ̀. Nígbà tí mo wà lọ́dọ̀ rẹ o.
Ọlọ́run ayọ̀ Babalọ́lá.
Bá mi ṣe Jésù ọjọ́ lọ.
Bá mi ṣe Jésù wọn.
Bá mi ṣe Jésù ọjọ́ lọ.
Ọwọ́
Bá mi ṣe Jésù ọjọ́ lọ.
nínú oṣù yìí o.
Bá mi ṣe Jésù ọjọ́ lọ.
Ayé má yọ̀ mí o.
Bá mi ṣe Jésù ọjọ́ lọ.
Èkóso má yọ̀ mí o.
Bá mi ṣe Jésù ọjọ́ lọ.
Ayé má yọ̀ mí.
Bá mi ṣe Jésù ọjọ́ lọ.
Nílé bàbá, nílé ìyá,
Bá mi ṣe Jésù ọjọ́ lọ.
nílé Ìyá, nílé bàbá.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Ládùúgbò tó wà.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Ó lórí ayé.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Óyá, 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 óyá.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Ó ń ṣe fáàrí.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Ẹ̀yin ọkùnrin, ọwọ́ yín dà?
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ. Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ. Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Ha!
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Nílé yín.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Ọ̀rọ̀ ọmọ rẹ.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Ọmọ rẹ obìnrin tó wà nìbàdàn.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Ọmọ rẹ ọkùnrin tó wà lákùrẹ́.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Èyí tó ṣe ra mọ́tò.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Tó ṣe wọ yunifásitì.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Bá mi ṣe, bá mi ṣe.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Ọwọ́, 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 ọwọ́.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ. Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ. Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Yéyé.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Kíá kíá kíá.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Kíá kíá kíá.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Wéré wéré.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Kíá kíá kíá.
Bá mi ṣe, Jésù, ọjọ́ lọ.
Àmín.
Amen.
Dúró dáadáa, dúró dáadáa.
Stand right.
Oorun ló sùn mọ́jú.
You slept till daybreak.
Ó ti sinmi.
You have had enough rest.
Ẹlòmíì 12 hours ló fi sùn.
Some people slept for 12 hours.
Ó ṣiṣẹ́ lóru o.
You never work overnight.
Ó yẹ kó o lè múra o.
You need to be more serious than this.
Tó bá Galatia 6:7 yẹn. Ah, ó ní ohun tó o bá gbìn.
Whatever you sow,
Ẹlòmíì ò mọ.
Some did not know
Kà ohun tó o bá gbìn.
that whatever you sow,
Ẹlòmíì ohun tó gbìn báyìí, ó yẹ k'Ọlọ́run bá fà tu ni o.
Some people, what they sow that
Tí ò bá fà tu, ìyà ló fi máa jẹ ní 2025.
If God does not uproot it, make you suffer 2025.
Eh? Kà.
Má ṣe tàn yín jẹ. A kò lè gan Ọlọ́run. Nítorí ohunkóhun tí ènìyàn bá fúnrúgbìn, òun ni yóò sì ká.
Tó wá wo Matthew 7:16 ló dáadáa. Ah, àwọn nǹkan burúkú tí ayé ti gbìn, Olúwa máa fàtú nínú ilé rẹ.
Amen.
Ó yá, tó kà á.
Èso yóò fi mọ̀ wọ́n. Èso wọn ni ẹ̀yin ó fi mọ̀ wọ́n. Ènìyàn máa ká èso àjàrà lórí ẹ̀gún ọ̀gán tàbí èso ọ̀pọ̀tọ́ lára ẹ̀wọ̀n.
Ká má rí. Ká má rí ohun tẹ́nìyàn bá gbìn.
That whatever man sows,
Ó máa mọ nǹkan tán ti gbìn sínú ayé ọmọ rẹ ọkùnrin.
You don't know what they've sown in the life of your son.
Ìgbà tó wá ń retí èso rere, nǹkan burúkú ló bẹ̀rẹ̀ sí í ṣe.
By the time you expected good fruits, it began to do bad.
Má sọ pé kán dárúkọ rẹ.
Do not wait until your name is mentioned.
Mi ò ní dárúkọ.
I will not mention any name.
Ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ ni mò ń sọ.
But it's a prophetic prayer.
Mo dẹ̀ fẹ́ kó fi gbàdúrà.
And I want you to use it for prayer.
Àwọn irúgbìn burúkú tí ayé ti gbìn sí ayé rẹ.
Every bad seed that be sown in your life.
Olúwa bá mi fàtú.
Lord, let me uproot them.
Olúwa bá mi fàtú.
Lord, uproot them.
Ó ní títí di àkókò ìkórè.
Until days of the harvest.
Á ya èpò kúrò lára àlìkámà.
We shall separate the chaff from the wheat.
Á fọnà sun èpò.
And we shall set the chaff ablaze.
Igi burúkú inú ayé mi.
Every bad tree in my life.
Ẹ̀gún ayé mi.
Every task in my life.
Ìkorò ayé mi.
Every bitterness in my life.
Àṣetì ayé mi.
Every disappointment in my life.
Ìgbèsè ayé mi.
Every debt in my life.
Olúwa fàtú, ó yá àdúrà.
Lord, uproot them.
Kí ló wí? Mi ò gbóhùn ẹ o. Ọ̀pọ̀ èdè ò tún lè sọ̀rọ̀. Ah, ó jẹ́ máa pariwo mọ́. Máa fàtú o, máa fàtú o. Ohun tí mi ò fẹ́ tó wù nínú ayé mi, nínú ayé ọmọ mi, nínú ayé ọmọ rẹ obìnrin. Olúwa máa fàtú o, máa fàtú o, jàre o, Ọlọ́run o, olùkórè, máa fàtú, máa fàtú, máa fàtú, máa fàtú. Mi ò fẹ́ gbogbo ohun tó o bá ti fẹ́, ẹ̀gún ni o. Fatu, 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 fatu. Nílé Ọbásùyì máa dárúkọ ẹ̀. Nílé mi, nílé Onífádé, fatu o. Ohun tí mi ò rí tó korò, ohun burúkú inú ilé mi, Láyé ọmọ rẹ obìnrin, má jẹ́ ó dìgbà náà o. Máa fàtú, máa fàtú, máa fàtú, máa fàtú. Nílé Adéyẹmọ, dárúkọ ilé ọkọ rẹ nílé Abrahamu. Gbà á, ẹ jẹ́ sọ dáadáa. Dárúkọ ilé ọkọ rẹ. Ìgbẹ́ o, ohun korò, ohun tó korò, igi tó korò, ẹ̀gún ẹlẹ́gùn, àwọn igi tí kì í ṣorere tó jẹ́ burúkú. Olúwa máa fàtú, Olúwa máa fàtú láyé ọmọ mi, láyé ọmọ mi, láyé ọmọ mi, láyé ọmọ mi, láyé àkọ́bí mi. Ohun tí ò dáa tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la nínú ayé rẹ̀, ká rọ̀ lọ́wọ́, ká rẹ̀ lẹ́sẹ̀, ká má rí owó ná, ogun ẹ̀wọ̀n, ogun hospital, fàátù o, fàátù o, fàátù o, fàátù o. Ogun àkóbá nínú ayé ọmọ rẹ, máa fàtú, máa fàtú, máa fàtú. Dárúkọ ẹ̀. Àdúrà òwúrọ̀ nìyẹn o. Good morning prayer. O gbọ́dọ̀ rí ẹ̀mí. O gbọ́dọ̀ rí ẹ̀mí. Jésù Olúwa wa, òjò àdúrà máa rọ̀ sínú ayé mi o. Òjò àdúrà máa rọ̀ sínú ayé mi o. Ah, irúgbìn mi dàgbà, ó digi eléso. Ìmá ṣe gbẹ dànù. Yéyé máa rọ̀ sínú ayé mi o. Matthew 21:34 tún kà wà lórí ìdúró ẹ̀ dáadáa, dúró gbẹngbẹng, ayé ò ní bí ọ́ ṣubú.
Amen.
Ìjókòó ayọ̀ rẹ ò ní yẹ̀ mọ́ ẹ nídìí.
Amen.
Ọ̀yà orí.
And when the time of the fruits drew near, he sent his servant to the husbandman that they might receive the fruit of it.
Kà á. Ọ̀yà kà.
Nígbà tí àkókò èso súnmọ́ etílé, ó rán àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ sí àwọn olùṣọ́gbà náà kí wọn kí ó lè gbà wá nínú èso rẹ̀. Àwọn olùṣọ́gbà sì mú àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀.
Kí náà ṣe?
Wọ́n lu èkíní, Wọ́n pa èkejì, Wọ́n sì sọ ìkẹta lé òkúta.
Wọ́n lu èkíní. Wọ́n pa èkejì. Ayé ò ní rí ọ̀pá sẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀dọ̀ ló máa ń fẹ́ pa ọ̀gá.
Many as help like to kill their masters.
Ṣùgbọ́n gbogbo ẹ̀, ìjọba lè máa ń di ilé lórí.
They put everything, put all the blame on government.
Ọ̀pọ̀ iléeṣẹ́ tó close down ní Nàìjíríà, ìjọba lè ń pè.
Most company closed down Nigeria today, we say their government.
Àwọn ènìyàn burúkú kan wà, ó gbọ́dọ̀ mú wọn pé wo wá wo ire, ó máa bàjẹ́ ni.
There are some wicked people there not to take them to where your goodness is, they will destroy it.
Ṣùgbọ́n ẹ ò lè mọ̀.
But you might not know.
Olórí burúkú wà.
We have a fortunate person and we have person of good luck.
Olórí rere wà. Ṣùgbọ́n wọn ò ní kọ́ síwájú orí ẹ̀.
But it can never be written on their forehead.
Ó ba iléeṣẹ́ rẹ jẹ́.
Destroy your company.
Ó tún fẹ́ pa ọ́.
It's about to kill you.
Ó fẹ́ sọ́ de tiẹ̀.
Now to claim to be his own.
Ó lọ ń change orúkọ lẹ́yìn.
Now try to change the ownership and go and register the company.
Ó dẹ̀ lọ register. Ó dẹ̀ gbá tira ni o.
And you just employ him.
Ọmọ rẹ máa dín ńlá.
Amen.
Mo fẹ́ kó gbàdúrà yìí sílẹ̀ ni.
I want to pray.
Àwọn ọmọ ìsìn ò mọ tán pé láyé o. A ní kí ló ń jáyé?
People of now they never understand the world.
A ní kò sáyé.
He said nothing like the world today.
Lákàn máa wà ìgbà tó bá dé wà wá tí wọn náà ló gba mọ̀mọ́ yìí, á lóun gba mọ̀mọ́ dáadáa. Ah, á ní mọ̀mọ́ tí wọ́n wọ́ yìí o. Ó lóun lò lórí kíní náà, kíní náà, kíní. Ah, mo dẹ̀ fẹ́ kó dín ńlá.
And I want to be great.
Tó o dẹ̀ máa gba ènìyàn.
That will be employed Or that cannot be possible.
Àbí kò lè ṣeé ṣe? Àbọ̀ mọ̀ pé o máa ní company?
Or don't you know you have a company?
Àbọ̀ mọ̀ pé o máa ní company? Wọ́n bà tẹlòmíì jẹ́ ni.
They destroy some people.
Ilé ẹja ló dálẹ̀.
They just try to have a fish pond.
Ó tún dá tàdìyẹ lẹ̀.
I have a poultry farm.
Ló wá gba àwọn èèyàn rẹ̀ náà sí o.
I now employ the people.
Àṣẹ ògbólógbò lélẹ́yìn, ojú oorun ló ti ń pa wọ́n jẹ ní kọ̀ọ̀kan.
Not know from the sleeping kid or chicken to eat.
Bí gbogbo ẹja ṣe kú rèé o.
And that is how all the fishes died.
Adìyẹ bíi 200 ó dẹ̀ kú lọ́jọ́ kan.
And about 200 sheep died the same day.
Eh? Olódẹ̀ ń bá tún ṣe.
And he's want to take care of the poultry farm.
Gbogbo ẹni bá lóun fẹ́ pa iṣẹ́ rẹ run, tó fẹ́ bà ayé ẹ jẹ́, tó wà nínú ilé yín, tó wà níbi iṣẹ́ rẹ, tó wà nínú ayé rẹ, Olúwa bá mi dáná sun, ó yẹ àdúrà.
Place.
Ó gbọ́n sókè yẹ́ẹ́. Níbikíbi tó o bá wà láàárọ̀ yìí o, tètè máa sábà o. Ilé rẹ ò dàbí ṣọ́ọ̀ṣì o. Ẹ̀bẹ̀ Ọlọ́run wàá máa sọ́nà ní àwọn tó fẹ́ bá iṣẹ́ mi jẹ́, àwọn tó fẹ́ bàjẹ́, àwọn tí ò fẹ́ kó di ńlá, àwọn tí ò fẹ́ kó gbérí, àwọn abínú ẹni, afàìmọ́ni ṣe ní aṣenibánidárò. Olúwa bá mi pa wọ́n run. Mi ò mọ̀ wọ́n o. Gbogbo ìgbà tí wọ́n bá ń gbé gbèsè, tí wọ́n bá fẹ́ dalé ẹrú, ogun ọ̀run máa bá wọn jà, ogun ọ̀run máa gbé wọn dè, ogun ọ̀run máa pa wọ́n run, ogun ọ̀run máa fẹ́ wọ́n bú. Ẹni bá lóun abàṣẹ jẹ́ ajẹnirun, Olúwa gbédè, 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 gbé wọn dè. Ta ló rán níṣẹ́? Ta ló rán níṣẹ́? Ẹ̀hẹ́n, gbàdúrà dáadáa o. Gbogbo àwọn ọmọ tí ọmọ rẹ bá lọ gbà síṣẹ́, má jẹ́ ń ṣekú pa. Ẹjọ́ máa ń ṣiṣẹ́, tó bá ti gbàṣẹ́, má jẹ́ ń ṣekú pa mí. Ah,
Workers should not lead to your death.
Má jẹ́ ń yẹgi mọ́ mi. Àdúrà ọjọ́ ọ̀la ló ń gbà yìí o, àti lọ́wọ́lọ́wọ́.
This is a futuristic prayer.
Alákòóbá pọ̀ nínú ayé o, alákòóbá pọ̀ láyé o.
A lot of implicators in life.
Ah. Sọ dáadáa, sọ dáadáa, ìwọ bàbá yẹn, ìwọ màmá yẹn, sọ. Ẹni tó mú mọ́ra pé kẹjọ máa ṣiṣẹ́, wọ́n yẹ iṣẹ́ mẹkáníìkì, bóyá ẹnjìníà, bóyá púlọ́mbà, ó fẹ́ ṣekú pa ọ́. Ah, dáadáa o, ládì lálẹ́ ni náà. Jésù Olúwa wa, mi ò gbọ́ o, ó kéré o, jẹ́ ó rinlẹ̀. Alákòóbá ò ní kó bá ọ lópin ọdún yìí. Ọmọ rẹ ò ní wẹ̀wọ̀n lórúkọ Jésù. Ẹ má ṣeré.
Do not be playful.
Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ nínú ayé.
Bad occurrences happening.
Ẹni kan láàárọ̀ yìí ló mọ̀.
Someone that experienced this morning, we know.
Ó bá ti wọ 18 years, wọn ló ó tó jẹyà fúnra ẹ̀.
Once you are 18 years, that is enough to suffer himself.
Àwọn tẹ́sù dẹ̀ ń wá kiri náà ní 18, 15, 18, àwọn tó wá ní Sókè.
And these are the set of people devil is looking for.
30, 31, 32.
30, 32, they are after you.
Ó ń wá ọ. Ò ní ṣìṣe o.
Amen.
Òpin ọdún yìí báyìí,
The end of this year now,
Ẹlòmíì á rí ọ̀rẹ́ ẹ̀ tó ti pẹ́ tó ti rí mọ́.
You must have seen your old friends
Lákìrà wọn.
And you exchange greeting.
Wọ́n á sá.
I hear you.
Kí ló wá ṣe? Ah, mo sáré wá ṣe kó mo tiẹ̀ wá rajà ní.
I just run down to Lagos to buy things.
Mi mọ̀ bóyá mo lè pass night nílé yín.
I don't know where you can pass night in your house.
A ní kí la wà fúnra wa fún.
What are we
Ẹni tí pààyàn tó ń wá kiri. Àṣẹ bó ṣe ń sọ gbogbo ẹ̀ làwọn ọlọ́pàá ti ń track ẹ̀ náà track ẹ̀. Ilé tó wọ̀, ilé rẹ̀ tó.
And he came to your house.
Aago 11 náà bá dé.
By 11 o'clock now they came.
Where is that boy tó tẹ̀lé ọ wọlé?
Where is that man that follow you to the house?
Ìwọ ò dẹ̀ mọ̀ ohun tó ṣe.
I don't know what he has done.
Wọ́n ní kó bọ́mọ rẹ̀.
Don't implicate your children.
Ṣé ẹni tán ní ọmọ rẹ̀ wà lára àwọn tán pààyàn ládùúgbò só máa sọdún ayọ̀ pé ọmọ ẹ̀ wọ́n ní wọ́n pààyàn ládùúgbò, wọ́n wá kọ́ ọmọ ẹ̀ mọ́ wọn? Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Ó gbàdúrà gidi.
You pray very fervently.
Ẹ jẹ́ ìrógun àkóbá o.
Don't let me see implication this year.
Òpin ọdún là ń lọ yìí o.
As you are moving towards the end of the year, different kind of thing that happen.
Oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ o. Olúwa jọ̀ọ́ o.
Lord, please.
Má jẹ́ ìrógun àkóbá.
Don't let me see problem.
Má jẹ́ kó bá ọmọ mi, ó yá àdúrà.
Prayer.
Ẹ́ ẹ́ o. Ẹ̀hẹ́n. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Má jẹ́ ìrógun àkóbá, má jẹ́ kó bá ọmọ mi o. Òpin ọdún là ń lọ o. Níbi iṣẹ́, ọ̀rọ̀ lórí owó. Àwọn ọlọ́pàá máa ń jẹun níparí ọdún. Wọ́n máa ń jẹun, àwọn náà ń gbàdúrà, Olúwa jẹ́ àríṣẹ́ ṣe o. Àwọn ọlọ́pàá tó ń gbàdúrà pé Olúwa jẹ́ àríṣẹ́ ṣe. Dókítà náà ní Olúwa jẹ́ àríṣe. Lọ́ọ̀yà náà ní Olúwa jẹ́ àríṣe. Mọ́ṣúárì náà ní Olúwa jẹ́ àríṣe. Gbogbo yín ló ń gbàdúrà o. Ẹni ta ọpọ́n sí ń kọ́, Olúwa jẹ́ kó ń ta o. Àwọn kéékèèké yìí, Olúwa jẹ́ ń ta o. Má jẹ́ tẹ́mi wà ń bẹ́ẹ̀. Má jẹ́ kí tèmi wà ń bẹ́ẹ̀ o. Gbà dáadáa, wàá jẹun ọmọ. Ọmọ rẹ ò ní pa ọ́ lẹ́kún. Gbogbo tó ṣẹlẹ̀ nìyẹn o. This is a commercial prayer. Wà dáadáa. Jésù Olúwa wa. Ẹlẹ́rù là ń gbé o, ẹlẹ́rù máa gbé, bọ́rọ̀ ni máa yọ. Mẹ́ra rẹ̀rù ikú, mẹ́ra rẹ̀rù ọ̀rọ̀ o.
Ẹlẹ́rù lágbé.
Ẹlẹ́rù là ń gbé o, ẹlẹ́rù.
Ọ̀rọ̀ ni máa yọ.
Ọwọ́ ẹ̀dá.
Ẹlẹ́rù lágbé.
Ó yẹ kó lanu kó kọrin. Ogun àkóbá, ogun ẹlẹ́nìní, ogun amọ́nisẹ́ni, ogun afàìmọ́nisẹ́ni, ogun ilé o, ogun òde, ogun ọjọ́ ọ̀la. Ẹlẹ́rù làgbé o, ẹlẹ́rù làgbé.
Ọ̀rọ̀ ni máa yọ. Ẹlẹ́rù lágbé.
Mẹ́ra rẹ̀rù ikú o, mẹ́ra rẹ̀rù ọ̀ràn o.
Ọ̀rọ̀ ni máa yọ. Ẹlẹ́rù lágbé.
Ẹlẹ́rù máa gbé o, ẹlẹ́rù máa gbé o.
Ọ̀rọ̀ ni máa yọ. Ẹlẹ́rù lágbé.
Inú Ilé rẹ̀ o, ẹlẹ́rù lágbé.
Ọ̀rọ̀ ni máa yọ, ẹlẹ́rù lágbé.
Nínú ayé rẹ̀ o, ẹlẹ́rù. Hey!
Ọ̀rọ̀ ni máa yọ, ẹlẹ́rù lágbé.
Mẹ́rẹ̀ẹ̀rù ikú, mẹ́rẹ̀ẹ̀rù ọ̀rọ̀ o.
Ọ̀rọ̀ ni máa yọ, ẹlẹ́rù lágbé.
Ẹlẹ́rù máa gbé o, ẹlẹ́rù máa gbé.
Ọ̀rọ̀ ni máa yọ, ẹlẹ́rù lágbé.
Mẹ́rẹ̀ẹ̀rù ikú o, mẹ́rẹ̀ẹ̀rù ọ̀rọ̀ o.
Ọ̀rọ̀ ni máa yọ, ẹlẹ́rù lágbé.
Ẹlẹ́rù máa gbé, ẹlẹ́rù. Ó yá, máa wí lọ.
Ẹlẹ́rù lágbé.
Ẹrù ikú, ẹrù ọ̀rọ̀.
Ẹlẹ́rù lágbé.
Ẹrù àkóbá ní tí o.
Ẹlẹ́rù lágbé.
Ẹrù àṣedànù ní o.
Ẹlẹ́rù lágbé.
Ẹrù ọsibítù.
Ẹlẹ́rù lágbé.
Ẹrù mọ́ṣúárì.
Ẹlẹ́rù lágbé.
Ẹrù igbóbi.
Ẹlẹ́rù lágbé.
Ẹrù àárò.
Ẹlẹ́rù lágbé.
Ọ̀rọ̀ ni máa yọ.
Ẹlẹ́rù lágbé.
Ọ̀rọ̀ ni máa yọ.
Ẹlẹ́rù lágbé.
Ọ̀rọ̀ ni máa yọ.
Ẹlẹ́rù lágbé.
Àmín. Mi ò gbọ́. Ah, oore ọ̀fẹ́ ló mà ní.
That's the grace you have.
Àwọn ènìyàn oníkálukú ló ń gba àdúrà ọjà rẹ̀.
Individual person pray about their business.
Ǹjẹ́ o mọ̀ pé olè máa ń gbàdúrà pé kọ́lọ́run jẹ́ òun rí ṣe?
Do you know the armed robber pray God should make a way for them?
Ẹni ta pósí.
Someone selling casket.
Òun náà ń gbàdúrà, Olúwa jẹ́ n tiẹ̀ lè ta eléyìí lóṣù yìí o.
Praying that, Lord, let me sell this one this month.
Ó ní pàápàá àwọn kéékèèké tó ń kàn yìí.
Say most especially the small, small ones.
Àwọn ọlọ́pàá náà tún ń gbà àwẹ̀ báyìí o.
And the police officer also even having fasting.
Ọlọ́pàá ń gbà àwẹ̀. Ọlọ́run jẹ́ káwa náà rí ṣe o.
Lord, let us help make a way for us.
Nǹkan kan jà kan gúnra wọn lọ́bẹ̀ ayí ká máa gbowó lọ ní tiwa.
For them to fight and stab each other and for us to arrest them and collect money.
Àwọn dókítà náà máa ní Olúwa jẹ́ kọ́ àtúbí nọ́ọ̀sì ní èrè nọ́ọ̀sì títí customer ò wá ní.
And if the doctor even asked the nurses, Nurse Titi, customer did not come.
A ní ọ̀gá, ọgbọ́n làwọn èèyàn ń dá sí, kò sẹ́ni fẹ́ ní problem, ọgbọ́n là á ta sí i. Ẹ gbàdúrà náà nìkan ní problem káwa rówó. Bẹ́ẹ̀ ni ọlọ́pàá ń gbàdúrà.
Police officer also pray.
Custom ń gbàdúrà.
Custom officer also pray.
Oníkálukú ń gbàdúrà.
Individual person pray.
Sọ mọ̀ pé tó o bá wá gbàdúrà gbégbégbé tó ń gbọ́ yẹn ń kọ́?
If you don't pray, then you see the carry, carry.
Wọ́n fẹ́ kí hospital ó kún.
They want our hospital to fill up.
Àwọn mọ́tò tó ń gbókù náà ní Olúwa jẹ́ àríṣe o.
The ambulances also pray.
Wọ́n tún fóònù ara tí wọ́n ti pè ọ́ lọ́sẹ̀ yìí, wọ́n ní wọ́n ti pè mí. Ah, ah, wọ́n máa pè ọ́, ewé oògùn tí ò jẹ́ ìwé ẹ̀ ló kù kan. Ah, Olúwa jọ̀ọ́ o.
That Lord, please.
Àdúrà àwọn èèyàn burúkú má jẹ́ ó gbà lé mi lórí.
Every prayer, the prayer of the evil people not come to pass.
Má jẹ́ ó gbà lé mi lórí.
Don't let them come to pass.
Ah, níwájú mi kádùrà náà pòórá, kádùrà náà parun, kádùrà náà bàjẹ́.
Before me, let the prayer disappear. Let them be destroyed.
Àdúrà ẹ wá ra pósí má jẹ́ ó gbà níwájú mi.
Prayer of the come and buy casket, don't let some prayer be granted before me.
Àdúrà kẹ ní case kẹ máa bọ̀ ní ọ̀dọ̀ lọ́ọ̀yà má jẹ́ ó gbà níwájú mi.
Prayer for you to have a case to go to lawyer. Don't let some prayer be answered before me.
Ó yá àdúrà. Mi ò gbóhùn rẹ. Ẹ́ẹ́. Má jẹ́ ó gbà níwájú mi.
Such prayer must not be granted before me.
Má jẹ́ ó gbà.
Such prayer must not be answered.
Àdúrà àwọn èèyàn burúkú yìí.
Every prayer of the wicked people.
Àdúrà ẹ wá ra pósí má jẹ́ ó gbà.
Say, come and buy casket. Do not let such prayer be granted.
Àdúrà àwọn gbókùgbókù má jẹ́ ó gbà níwájú mi.
The prayers of undertaker, such prayer must not be granted before me.
Àdúrà àwọn ẹlẹ́jọ́ má jẹ́ ó gbà níwájú mi.
All prayers of the lawyers and judges not be answered before me.
Àdúrà case má jẹ́ ó gbà níwájú mi.
Every case, such prayer must not be answered.
Máa gbà dáadáa, òru àdúrà wo ló fẹ́ kó gbà?
Pray fervently.
Má jẹ́ ó gbà níwájú mi o.
Such prayer must not be granted before me.
Má jẹ́ ó gbà níwájú mi o. Má jẹ́ ó gbà níwájú mi o. Má jẹ́ ó gbà o. Gbogbo àdúrà ẹjọ́ hospital mọ́ṣúárì má jẹ́ ó gbà.
Prayer that can make me to go to hospital that make
Mi ò gbọ́ o, káàbọ̀ o, ó ti dé. Mi ò gbọ́ o. Ẹ máa gbé bọ̀ nílé, má jẹ́ ó gbà.
Prayer Carry him to the house.
Ó sọ bẹ́ẹ̀.
Don't let the prayer be answered.
Sọ bẹ́ẹ̀. Máa gbé ọkọ̀ ẹ bọ̀ nílé, má jẹ́ ó gbà.
Carry your husband back to village.
Bó ṣe máa sọ nìyẹn o.
Such prayer must not be answered.
Má jẹ́ ó gbà. Má jẹ́ ó gbà. Sáà máa sọ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ ó gbà.
Lord, do not grant the prayer.
Àdúrà àwọn èèyàn burúkú yìí.
The prayer of the wicked people should not be granted.
Ẹ máa gbé bọ̀ nílé.
Bring it back to the village.
Ilé nìkan wá sìnkú ẹ̀ sí. Má jẹ́ ó gbà.
Bury him in the village. Such prayer must not be granted.
A ní ó pé a ti rí mọ́.
That we have seen it for a long time.
A ní ọmọ kọ́mọ ni.
That is a bastard.
Ẹ máa gbé bọ̀ o.
That carry him down to village.
Kò gbọ́dọ̀ gbà.
Such prayer must not be answered.
Ẹ transfer ẹ lọ sí general. Má jẹ́ ó gbà.
It should be transferred to general. Such prayer must not be answered.
Ẹ máa lọ sámúkàdì. Má jẹ́ ó gbà. Ó sọ dáadáa.
Speak out.
Eré lẹ pé àdúrà yìí.
You think the prayer is of a joke.
Ó ní sunkún o.
You will not cry.
Ó ní rógun ẹkún o.
You will not see problem of crying.
Ó ní lẹ́rẹ̀kẹ́ òṣè o.
You will not have a mouth to mourn.
Aha. Má jẹ́ ó gbà. Ẹ lọ wá mọ́tò. Má jẹ́ ó gbà. Tó bá ti ń ké báyẹn, tó bá ṣà ti ń pariwo bẹ́ẹ̀. Jésù Olúwa wá o. Mi ò gbọ́. Àwọn kan ò tí ì jí nínú yín o.
Some have not woken up among us.
Wọ́n ti ń sùn. Jésù Olúwa wá.
Amen.
Ẹni bá dé bá kì í sùn. Orí ọ̀fẹ́ lẹni tẹ́ ẹ fi ń gbàdúrà.
It's a privilege you have for you to say this prayer.
Ṣé èrò á pọ̀ tó báyìí nílùú Èkó?
We see many population like this in Lagos.
Àwa ní rẹ́ni àsunkún.
They will not see someone that will cry.
Èrò á pọ̀ báyìí ládùúgbò yín náà ní rẹ́ni àsunkún.
See many people in your community will not see people cry.
Wọ́n ò ní yílé ọ lórí o.
Amen.
Àwọn mìíràn burú.
Some people are so wicked.
A lọ pé aláfa ní tó bá ń bọ̀ ilé ẹ ló dẹ̀ wẹ̀ lẹ́gbẹ́, a ní kó máa lọ bí yìí. A ní ta ló gbé ohun tí ẹ fẹ́ mọ ní gbébẹ̀ kó sà lọ ọbẹ̀ kó má wá sílé òun.
They say to this house and you are praying, playing
Ní ìwọ wá ń ṣeré. Oríṣiríṣi ni.
of different kinds.
Ó ní kó máa gbé bọ̀ ńlé. Kò ní gbà, àdúrà yẹn ò ní gbà.
Such prayer will not be granted.
Òun àtọmọ ẹ̀ wọ́n wà ní police station, kò ní rí bẹ́ẹ̀.
Amen.
Ẹ lọ wá mọ́tò kẹ sáńtà mọ́tò iyekíye kan máa gbé bọ̀, kò ní ṣe bẹ́ẹ̀.
Amen.
Àti mọ̀ bọ́yọ̀ òun náà ni ẹ̀wí rẹ̀ là ń wò, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ti yí gbogbo ẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀. Àwọn nǹkan òpin ọdún àbúrò burúkú táwọn ilé burúkú ń gbà nìyẹn o. Oníkẹ̀kẹ́ wọ́n ti sọ ẹ̀yin Kìrìsìtẹ́nì, wọ́n sọ yín di ọ̀dẹ̀, wọ́n sọ yín di ọ̀dẹ̀.
They've taken the Christian to be a fool.
Ọ̀tọ̀ níbi ogun wà, ọ̀tọ̀ níbi tẹ́ ń gbà á lọ. Kì í ṣe gbogbo ogun ni à ń lose lose band.
Not everyone we bounce and lose.
Èèyàn ní kó máa gbé bọ̀ ńlé, ó yá ó yá ó yá ó yá ó yá, kó bọ́ sí báyẹn kán dẹ̀ fi mọ́tò máa gbé bọ̀ báyìí, ìwòye ọ̀tún náà kán ti gbé dé, òun á ní lose. Kò ní gbà. Ẹlẹ́rù ló máa gbé. Abo àbò àbò rẹ ò bá bá nílé lóko lọ́nà àjò dàbò rẹ bomi o. Àbò rẹ ò bá bá nílé lóko lọ́nà ọjà dàbò rẹ Ọwọ́ ẹ̀ àbò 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 rẹ ò bá bá Nílé lóko nírìn àjò, dáàbò rẹ̀ bò mí o.
bomi o. Àbò, àbò.
Olórí ayé.
Àbò rẹ̀ o bàbá. Nílé lóko lọ́nà àjò. Àbò rẹ̀ bò mí o.
Ààbò, ààbò, ààbò Ọlọ́run lórí ọmọ, lórí aya, lórí ọmọ rẹ. Ààbò, ààbò, ààbò rẹ o bàbá. Nílé lóko nírìn àjò, dáàbò rẹ̀ bò mí o.
Àbò, àbò, àbò rẹ̀ o bàbá.
Ah.
Nílé lóko lọ́nà àjò. Àbò rẹ̀ bò mí o.
Dáàbò rẹ̀ bò mí o.
Àbò rẹ̀ bò mí o. Àbò rẹ̀ bò mí o.
Jẹ́ kí ọwọ́ rẹ máa dún, Ọlọ́run fẹ́ gbọ́.
Àbò rẹ̀ bò mí o.
Nílé lóko lọ́nà ọjà.
Àbò rẹ̀ bò mí o.
Nílé lóko nírìn àjò.
Àbò rẹ̀ bò mí o.
Nílé lóko lọ́nà àjò.
Àbò rẹ̀ bò mí o. Àbò rẹ̀ bò mí o.
Ah, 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 ah.
Àbò rẹ̀ bò mí o.
Eh, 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 eh.
Àbò rẹ̀ bò mí o.
Nílé lóko lọ́nà àjò.
Àbò rẹ̀ bò mí o.
Nílé lóko nírìn àjò.
Àbò rẹ̀ bò mí o.
Wíyà.
Àbò rẹ̀ bò mí o.
Hù, hù.
Àbò rẹ̀ bò mí o. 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 Àbò rẹ̀ bò mí o.
Kí ló wí?
Àbò rẹ̀ bò mí o. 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 Àbò rẹ̀ bò mí o.
Dáàbò mi o.
Àbò rẹ̀ bò mí o.
Nílé lóko lọ́nà àjò.
Àbò rẹ̀ bò mí o.
Nílé lóko lọ́nà àjò.
Àbò rẹ̀ bò mí o.
Dáàbò, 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 dáàbò.
Àbò rẹ̀ bò mí o.
Ooo.
Àbò rẹ̀ bò mí o.
Wọn ní ránṣẹ́ ibi sí ọ.
Àbò rẹ̀ bò mí o.
Wọn ní gbógun wá bá ọ.
Àbò rẹ̀ bò mí o.
Ò ní fẹkún sọdún.
Àbò rẹ̀ bò mí o.
Ò ní fòṣe sọdún.
Àbò rẹ̀ bò mí o.
Ilé lóko lọ́nà àjò.
Àbò rẹ̀ bò mí o.
Lórí ọmọ rẹ ní ìdálẹ̀.
Àbò rẹ̀ bò mí o.
Ọmọkùnrin, ọmọbìnrin.
Àbò rẹ̀ bò mí o.
Ooo.
Àbò rẹ̀ bò mí o.
Ó pẹ́ dé o.
Àbò rẹ̀ bò mí o.
Mo wù ọ lẹ́yìn lẹ́yìn, ó ń ṣeré.
Àbò rẹ̀ bò mí o.
Ọmọ Agari.
Àbò rẹ̀ bò mí o.
Wá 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 wá.
Àbò rẹ̀ bò mí o.
Díjú dáadáa.
Àbò rẹ̀ bò mí o.
Àdúrà ni o.
Àbò rẹ̀ bò mí o. Àbò rẹ̀ bò mí o. Àbò rẹ̀ bò mí o. Àbò rẹ̀ bò mí o. Àbò rẹ̀ bò mí o. Àbò rẹ̀ bò mí o. Àbò rẹ̀ bò mí o. Àbò rẹ̀ bò mí o. Àbò rẹ̀ bò mí o.
Sí àmì mẹ́ta tó lágbára. Wá jókòó.
Be seated.
Wá jókòó.
Have your seat.
Àwọn ẹ̀mí òkùnkùn.
Spirits of darkness.
Wọ́n gbọ́n.
They are so wise.
Wọ́n ní òye.
Having understanding.
Wọ́n ní ìmọ̀.
Have knowledge.
Láti máa mú ẹnikẹ́ni.
To catch anybody.
Wọ́n á máa ṣe research.
And they make investigation.
Wọ́n á ṣe investigation.
They do have investigation.
Àwọn náà ní CID.
They also have what called CID.
Criminal Investigation Department. Láti máa mú àwọn ènìyàn.
So as to catch people.
Ṣùgbọ́n tí ẹ̀yin ọmọ Ọlọ́run,
But you children of God,
tẹ́ ẹ̀ bá gbọ́n bí ejò,
If you are not wise like a serpent,
Kẹ́ ní ìwà tútù bí àdàbà.
and be so gentle as a dove,
Gẹ́gẹ́ bí Matthew yẹn ṣe sọ.
Just as the book of Matthew said,
Wọ́n á máa rí yín mú.
They will be able to apprehend you.
Ẹ wo ẹlòmíì.
See some people, They are in the house.
Ó wà nínú ilé. Á lóun á máa wò.
I say I will be watching.
Á lóun bá wa dọ́gba.
That he follows us
Tó sì ní oore ọ̀fẹ́ láti wá.
and is so privileged to come, knowing not that
Tí ò sì mọ̀ pé àwọn tí kì í jádùúrà gbà.
thing that never left prayer to answer.
Òun lòún rent ilé síbẹ̀.
That is where he rented house.
Òun ni wọ́n jọ ń gbélé.
That people you are living with.
Nítorí o gbọ́n lójú ara rẹ yìí.
Because claiming you are so wise,
Ọlọ́run á fún ọ sílẹ̀ ní iyè ríra.
And God will leave you, leaving your memory be There are some houses when they hear as we are talking with the prayers, he said that is serious.
Ilé mìíràn wà tó bá gbọ́ bí a ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú àdúrà, á ló ga o. Ṣé ènìyàn náà ni wọ́n ń gbàdúrà fún bí eléyìí?
Are they praying for someone like this?
Àfi kí a bá lọ túra mú o.
Except you go and prepare.
Ṣùgbọ́n tó bá wá sí church,
But if you come to church, there is a certain power that God will endow you and you take it back home.
agbára kan wà tí Ọlọ́run máa gbé wọ̀ ẹ́. Òun ló máa gbé wọ ilé. Agbára bí iná, agbára bí oòrùn, Agbára tí máa dá ọ̀tá rẹ lẹ́jọ́.
Power like fire, power like sun. The power that will condemn your enemy and will enter your body.
Ó máa wọ̀ ọ́ ní ara. Ó lè ṣèsìn ní yàrá rẹ kó dàbí church.
You cannot do the worshiping in your room like church except you try to deceive yourself.
Àfi tí o bá ń tanra rẹ. A ní o wá,
You are asked to come.
o wá lọ sí laptop.
You now go and put your laptop
O wá ń wo bàbá àgọ́ ń bẹ̀.
and you are watching us.
À ń ṣe ìdámẹ́wàá, ò dá.
We contribute the tithes and nothing.
Ìtọrẹ àánú ò ṣe.
Your arm, you did not.
Ṣé ọ̀dẹ̀ làwọn tó ń wá ṣọ́ọ̀ṣì?
Are you saying people coming to church are being foolish?
Oríṣiríṣi ṣọ́ọ̀ṣì ló wà o.
We have different kind of churches.
Àwọn ṣọ́ọ̀ṣì kérò kún.
The church just to entice the people.
Àwọn ṣọ́ọ̀ṣì jẹun jẹun.
The people that only to after to eat.
Ogun jà ọ́.
With the problem combating you.
Ogun ò ní mọ̀ rẹ̀.
Never have the knowledge of it.
Yóò sá máa ní Ọlọ́run máa ṣe é.
And you continue to say, "My God will do it."
Oríṣiríṣi ìránṣẹ́ Ọlọ́run
And different kind of servants of God.
ló wà.
We have them.
Ṣùgbọ́n àwọn tí wọ́n bá ránṣẹ́
But servant have been sent to you.
tó bá ń sọ ọ̀rọ̀,
That when you utter the word, and you will know, Except you are not ready to take it.
ó máa mọ̀. Àfi tó bá fẹ́ gbọ́. Ìjà tọkọtaya.
Fighting between couples.
Iṣẹ́ wo ló ń ṣe?
What is the impact of this?
Ìjà tọkọtaya.
A big differences of the couples.
Genesis 3:17. Iṣẹ́ wo ló ń ṣe? Nígbà tí mo wò ó,
And when I perceive,
ó bà orílẹ̀-èdè yìí jẹ́.
Destroy this country,
Ó bà ìjọba orílẹ̀-èdè jẹ́.
Destroy Nigerian government, Even destroy democracy,
Ó bà òṣèlú jẹ́. Ó bà ọlọ́pàá jẹ́.
Destroy the police officer, Even destroy the custom officer.
Ó bà aṣọ́bodè jẹ́. Ìjà tọkọtaya.
And be the domestic violence.
Ẹ wo ìbẹ̀rẹ̀ ayé kà á.
Ó sì wí fún Ádámù pé, nítorí tí ìwọ gba ohùn aya rẹ gbọ́,
Yes. Ìjà tọkọtaya. Ó gba ohùn aya rẹ gbọ́ tí ìwọ sì jẹ
nínú èso igi náà mo ti pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀.
nínú èyí tí nínú rẹ̀.
A fi ilẹ̀ bú nítorí rẹ.
One,
Ní ìpọ́njú ni ìwọ ó máa jẹ nínú rẹ̀ ní ọjọ́ ayé rẹ gbogbo.
two. Ìjà tọkọtaya.
That's domestic violence.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀.
Many of us did not know
Òun ló ń yọ ọmọdé lẹ́nu.
that's fighting the young and this curse that gave birth to Cain and gave birth to Abel.
Ẹ̀gún yìí, òun ló bí Káìnì. Òun ló bí Ébẹ́lì. Tọmọ ìyá méjì fi yọ̀dá síra wọn.
That be possibly now fighting again.
Ìjà tọkọtaya.
And be domestic violence.
Báwo ló ṣe ń bẹ̀rẹ̀?
How does it begin?
Ìfẹ́
The kind of love
tí Ọlọ́run sọ.
which God spoke about.
Ǹjẹ́ òun lẹ ní?
Is that what God you have?
O rí ẹni wù ẹ́.
You see someone whom you love and you marry.
O fẹ́. Kò sí ohun tó kan Ọlọ́run.
Nothing concern God about that.
Ìfẹ́ Ọlọ́run ó yàtọ̀.
The love of God, that different.
Ìfẹ́ ìyàwó ó yàtọ̀.
And the love to marry is different.
Ìfẹ́ ọmọ ó yàtọ̀.
The love of child is different.
Ìfẹ́ ọkọ rẹ ó yàtọ̀.
The love of your husband is different.
Ìfẹ́ Ọlọ́run ló ga jù.
The love of God is the greatest of it all.
Ṣùgbọ́n àwọn èèyàn ò lò mọ́.
But people never make use of this anymore.
Ó ní ìjà ṣe wà.
That is why we see differences.
Ìjà ojúkojú.
That physical combat.
Ìjà.
Fight.
Ìfi ẹ̀mí jà.
By fighting in the spirit.
Ìjà.
Fight.
Ìfi ẹlẹ́dàá jà.
Using your creator to fight.
Ìjà.
And be the fight.
Ìfi ọ̀rọ̀ jà.
Exchanging utterances.
Ìjà.
Fight.
Ọ̀rọ̀ kíkorò.
Of bitter utterances.
Òwe burúkú.
In the bad, bad parable.
Wọ́n á fi
And you will keep this To the future.
di ọjọ́ ọ̀la. Láàrin ọkọ.
Between the husband.
Gbogbo yín tó jókòó bí.
All of us sitting here.
Àti ibikíbi tí ẹ bá ti ń wò.
And wherever you might be listening to me.
Kò ṣe ìwọ ìyàwó ẹ ti jà tẹ́ mẹ́rin lọ́dún yìí.
No doubt you And your wife have had misunderstanding about four times this year.
Kábùkéré. Ó tó mélòó tí bàbá àti ìyá rẹ tó mélòó?
Be the one of your father, your mother, up to how many?
Ẹnìyẹn ní kò tiẹ̀ ṣe é sọ. Ó tó mélòó? Ọmọ mi á máa bínú, á ní wo tí wọ́n jẹ́ ìjà lẹ́ẹ̀ mi ní bá yín gbé mọ́, akóńlé akóńlé orí ojú ti.
Some children will leave home because of the couple quarreling.
Mo rí ẹni lọ mú ọkọ àfẹ́sọ̀nà wá ilé tó ń lọ, àṣẹ bàbá àtìyá ẹ̀ wọ́n ti jà, ó ti kú síkẹ́ẹ̀tì sí wọn nídìí. Ìyá mi hẹlẹ ọkọ náà mi hẹlẹ ẹ̀hẹ́ kílẹ̀ wá ṣe daddy kílẹ̀ ló bá ẹja padà tó bá dọjọ́ mi bọ́kọ yìí ṣe yarí pé òun ò lè fẹ́.
Lady bringing his fiancé. That is how your fiancé said, A big misunderstanding between couples.
Ìjà tọkọtaya. Ẹlòmíì ló ń control ọkọ ẹ̀.
Some wife like to control their husband because you quarrel to that extent.
Ìjà ló jáde bẹ́ẹ̀. Ẹlòmíì ló ń control ìyàwó ẹ̀.
Some men like to control their wife.
Kì í ṣe ìfẹ́, ìjà, ìjà.
And be fighting, that is not love.
Ọ̀rọ̀ kíkorò.
Bitter utterances.
Ẹnu ẹ̀ ló wà.
Here you are.
Ọ̀rọ̀ kíkorò.
Bitter utterances.
Àṣe ni àṣera ẹ̀.
And you surely do yourself.
Àwọn ọ̀rọ̀ tó wà láàrin ọkọ àtaya.
These are the things between the couples.
Ẹni bá ní kó má jẹ ọmọ ọmọ, ò ní jẹun ọmọ. Ọ̀rọ̀ ni o.
Whosoever said never eat the fruit of my neighbor, said person will not eat. It's what you utter.
Nítorí Ádámù gbọ́ ohun tí Éfà wí, wọ́n bẹ̀rẹ̀ sí í jà.
Because Adam hearkened to the voice of his wife and they start misunderstanding.
Ìjà tọkọtaya yìí òun ló ń ba agbára ẹ̀mí mímọ́ jẹ́.
And this difference between the couples destroy the power of Holy Spirit.
Nítorí ẹ mọ ohun tí à ń pè ní Ọlọ́run mọ́.
Because you don't know what you mean by God.
Ìwọ ọkùnrin, kí ló ṣe máa ṣe tí ìyàwó rẹ ò ní sọ̀rọ̀ nígbà tó bá ń hùwà burúkú?
And you as a man, how will you do it that your wife will never complain or talk if you misdo?
Bíbélì Bíbélì ní jẹ́ kí obìnrin dákẹ́.
And the Bible says, let the woman keep quiet.
Ṣùgbọ́n nígbà tó bá ń hu ìwà burúkú,
But if you behave in a bad way,
wàá máa rojọ́
I begin to complain
títí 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 dáago 12 lóru
to the extent till 12 midnight
pẹ̀lú àwọn ará ilé níwájú ilé.
With your neighbor.
Ìyàwó rẹ̀ ò dẹ̀ like ẹ̀.
And your wife dislike this.
Ó wá ń sọ fún ọ.
And she began to tell you what kind of talk you talk.
Irú ẹjọ́ burúkú wo lẹ̀ ń rò Ló bá ń bu lè bá ń lura yín.
And you try to beat her.
Ọkùnrin míì ń jìjà ẹ̀bi.
Some men fight in the wrong manner.
Obìnrin míì ń jìjà ẹ̀bi.
Some women as well this so.
Àwọn mìíràn, ọkùnrin mìíràn, tó bá délé
Some men, when they get back home by 8 o'clock,
láago 8, lọ jókòó sí yàrá ẹlòmíì.
To go to another man's room
Ọ̀rẹ́ ẹ̀, wọn á máa rojọ́.
as a friend, And you begin to talk to the extent
Tó bẹ́ẹ̀, á ní kó wá gbóúnjẹ bá òun bẹ̀.
You ask your wife to come and give you food in that place, in your friend's room, And begin to demand,
Ìyàrá ọ̀rẹ́ ẹ̀, ó máa máa béèrè. Kí ni mo ní ó wà nílé yẹn?
What I say you have in the house?
Ìyàwó yóò sì fẹ́ kẹ́ni yìí gbọ́.
And the wife doesn't want your friend to know.
Ó tún lè dáhùn mọ́ ni.
Can't you answer me?
Ẹran mélòó ló kù sí pot yẹn?
How many pieces of meat left in the pot?
Á tó mẹ́fà.
You up to about at least six.
Iṣu yẹn ti kù àbí?
You still have some yam there.
Ẹ kúkú fi gúnyán.
Use that one to pound yam.
Àwọn ìwà yìí kò wúlò.
All this behavioral attitude that is not useful.
Kò sóbìnrin tó lè like ìwà yìí láéláé.
No women will ever like sex behavior.
Ó ní tó bá jọ rẹ̀, irú ọ̀rẹ́ wo?
He said, "Because it's my friend." What kind of friend?
Ìjà tọkọtaya bẹ̀rẹ̀.
Yeah, that is how the couple have misunderstanding.
Tó bá jóbìnrin náà ni,
And if it's a woman, a lot of women, men, I begin to give the rule.
ọ̀pọ̀ ọkùnrin yá máa sọ òfin. Òun ò fẹ́ kó yáàyàn ní abọ́.
I don't want to give my plate to anybody.
Òun ò fẹ́ kó bẹ́nikẹ́ni ṣe nǹkan papọ̀ nílé yìí.
I don't want to associate with anyone in this house.
Ṣùgbọ́n nígbà tí ọkọ yóò bá sí nílé,
But when the husband is away from home,
ẹ jọ máa ṣeré, ẹ jọ máa sọ̀rọ̀.
I begin to associate and that have a dialogue together.
Tó bẹ́ẹ̀ ẹ̀ ń wíjọ.
To the extent begin to have a contribution.
Ọkọ yìí ò gbọ́.
And the husband did not know.
Ṣùgbọ́n nígbà tí ìjà bẹ̀rẹ̀, ọkọ yìí wá gbọ́.
But when the quarrel started, and the husband now heard this, now got angry and begin to talk.
Ó wá bínú. Ó wá ń sọ̀rọ̀. Ìjà tọkọtaya.
We are talking about couple differences.
Ọkọ ẹ ti sọ fún ọ.
Your husband has told you, my dinner, latest 7 o'clock.
Oúnjẹ alẹ́ ó pẹ́ jù aago 7. Ṣùgbọ́n ìwọ, aago 8:30.
But you as a wife, 8:30.
Ó fa ìjà tọkọtaya.
This is causing quarreling of the couple.
Ìwọ ọkùnrin nígbà mìíràn,
And you as man at time, when you receive your salary, you will never take it home.
tó bá gbowó oṣù, ò ní mú délé. Wàá ti pín.
You must have shared the money and bring the little change left in your pocket.
Wàá wá kó ṣéǹjì máa bọ̀. Wàá ní wọ́n yọ owó lọ́wọ́ rẹ̀ lóṣòdì.
You say the pickpocket, now pickpocket that take it from your hand in the presence of a woman.
Inú bí obìnrin nígbà tó fọ aṣọ,
And while she was washing the clothes,
ó wá rí receipt oúnjẹ tó jẹ.
he now saw the receipt of the food you have eaten.
A plate, 3,500.
Per plate, 3,500.
Ìyàwó yìí bá tọ́jú ẹ̀.
And the wife now kept it.
Ìjà.
Quarreling.
Ẹ wo ẹ̀yin ọkùnrin.
See men,
Ṣé ohun tó ń ṣe yìí
that thing you are doing, is that a good thing?
ṣó dáa? Wàá lọ ìta.
You go out
Wàá lọ máa bóbìnrin míì ṣeré.
and play with another woman.
Ṣùgbọ́n nínú ilé,
But in your own house, you be angry with everybody.
wàá máa bínú sí gbogbo ọmọ. Ní ìta, wàá máa ra ṣinṣin fọmọ ọlọ́mọ.
But outside, I be buy shishi for another lady.
Wàá máa ṣe bí bàbá dáadáa, bàbá rere.
I be acting as a good man.
Ṣùgbọ́n bàbá burúkú ni ọ́.
But you are a bad man.
Tó bẹ́ẹ̀ nílé onílé yìí,
To the extent another man's house,
àwọn ọmọ yẹn máa ń pè daddy.
they even call you daddy.
Daddy ti dé.
Daddy has come.
Kì í sóun ló bí wọn o.
And whereas you are not their father.
Ẹ wo ìwà búburú yìí.
See this bad habit.
Ó fa ìjà.
This causes misunderstanding.
Tí ìjà bá ń wà,
Wherever there is misunderstanding, the children will not be good.
ọmọ ò ní dáa. Ọmọ ò ní dáa.
The children will not be good.
Oríṣiríṣi ló wà nínú ayé ọmọ.
A lot of things in the life of the children today.
Ọmọ míì kì í rí olóore
Some children, they don't have a benefactor because of the quarreling of the husband and wife,
nítorí ìjà òun àti bàbá ẹ̀. Ìjà ìyá àti bàbá ẹ̀
and the husband, and the father and mother.
kò jẹ́ kí ọmọ yìí máa rí olóore.
They could not allow the child to see a benefactor.
Tó bá kù díẹ̀ tán fẹ́ ran ọmọ yìí lọ́wọ́, á máa dàrú nítorí ìjà bàbá àti ìyá ẹ̀.
When it remained a little for this child to be helped, and everything goes peace. Just because of misunderstanding of the father and mother.
Gbogbo nǹkan tó yẹ kí ọmọ yìí ṣe
All things that this guy need to do, they will not able to do it
kò ní ṣe é ṣe nítorí ìjà bàbá àti ìyá ẹ̀.
because of the misunderstanding of the father and mother.
Àwọn nǹkan yìí òun ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
All these things that we have in our country, Nigeria, and these couple differences that causes Boko Haram.
Ìjà tọkọtaya òun ló fa Boko Haram. Ìjà tọkọtaya òun ló fa ajínigbé.
Couple differences that cause kidnapper.
Ìjà tọkọtaya
The couple differences
òun ló fa oògùn ṣíṣe.
that make people to be so diabolical.
Ìjà tọkọtaya,
And the couple differences, love of money.
ìfẹ́ owó. Nígbà tí ó ti pọ̀ nínú ìdílé,
When is this so rampant in the family,
Ẹ wá wo orílẹ̀-èdè Nàìjíríà.
And let us see our country, Nigeria.
Ẹ wo àwọn ọmọ ìsìn.
Our see the children of nowadays.
Wọn ò fẹ́ ṣiṣẹ́.
None of them ready to work.
Ìjà tọkọtaya.
That is couple differences.
Wọ́n fẹ́ lówó.
They like to get money.
Wọ́n fẹ́ gun mọ́tò ńlá.
They like to ride the luxurious cars.
Wọ́n á máa fẹ́ ìyàwó bó ṣe wù wọ́n.
And they marry the way they like.
Wọ́n á máa parọ́ tán obìnrin.
And deceiving ladies.
Wọ́n á fún obìnrin mẹ́ta lóyún ní ìgbà kan náà.
And they will pregnant three ladies at the same time.
Kò ní sọ fún màmá.
And they will not tell the mother.
Kò ní sọ fún bàbá.
Neither telling the father.
Títí ọlọ́pàá fi dé.
Till the police officer come.
Ìjà tọkọtaya.
And the couple differences.
Kò jẹ́ kí lè dá a mọ́.
Never allow hope to be good.
Nítorí ilé láti kó ẹ̀ṣọ́ lòde.
Because of home, For charity begins at home.
Tí ilé yín bá ti bàjẹ́,
If once your house is corrupt,
ìta, inú ọjà, ìjọba, ṣọ́ọ̀ṣì, ó ti bàjẹ́.
Outside marketplace, government, even the churches is corrupt.
Éfésù orí 4 ẹsẹ̀ 30. Ìjà tọkọtaya.
Couple differences.
Ọlọ́run ní kẹ́ fi òpin sí.
God says if you put an end to it,
Kò sí ọ̀rọ̀ tí ẹ̀yin méjèèjì
there's nothing that both of you,
tí ẹ bá sọ síra yín
whatever you utter to one another, that will never come to pass.
tí ò ní ṣiṣẹ́ lórí ọmọbìnrin, lórí ọmọkùnrin.
Upon your daughters, Upon your sons.
Àfi tí ọkọ yẹn bá ní sùúrù
Except the man is so patient,
tàbí ìyàwó ní sùúrù,
or the wife is very patient,
ó fi ń gba àdúrà.
And use it to pray.
Ó fi ń gba àdúrà.
I use it to pray.
Òun ló fi máa ṣẹ́gun.
That make you to conquer.
Kàá.
Ẹ má sì ṣe mú ẹ̀mí mímọ́ Ọlọ́run bínú.
Ẹ má ṣe mú ẹ̀mí mọ́ Ọlọ́run bínú.
Ẹni tí a fi ṣe èdìdì yín di ọjọ́ ìdáǹdè. Gbogbo ìwà kíkorò àti ìbínú àti ìrunú àti ariwo àti ọ̀rọ̀ búburú ní kí a mú kúrò lọ́dọ̀ yín pẹ̀lú gbogbo àrankàn.
Ká mú kúrò lọ́dọ̀ yín. Kí àdúrà bá gbà.
So as for your prayer to be granted, And God made a parable.
Ọlọ́run pa òwe. Ọkùnrin yìí, wọ́n pè é
This man, he was called
owó
to come and get money.
pé kó tètè dé o
That he should come early
láago 9.
by 9 o'clock.
Ṣùgbọ́n ìyàwó ẹ̀,
But his wife
ó lóun fẹ́ lọ wẹ̀.
say he want to go and bathe.
Ọkùnrin yìí ti wẹ̀.
And man, whereas the man already have his bathing, 8:30, And prepared himself.
eight thirty ó ti múra. Ìyàwó bá gbé ọmọ ìkókó, ló bá gbé lé ọkọ ẹ̀ lọ́wọ́ pé kó bá ń gbé lọ́wọ́.
And now the wife now carried the newborn baby to the husband to help her to carry the baby.
Ó wá gbé ọmọ lọ́wọ́.
Now the man carried the baby,
Ọmọ yìí wà lọ́wọ́ ọkùnrin yìí, ó ń ké.
And the baby is the hand of the husband, baby crying.
Ọmọ ìkókó sì ni, ṣùgbọ́n ìyàwó yìí lọ ń wẹ̀.
Now this is a newborn baby, whereas the wife went to bathe.
Títí títí, ọkùnrin yìí ò dẹ̀ fẹ́ gbé lẹ̀.
And the man was not ready to put down the baby.
Àkókò lọ.
Now time flee.
Lọkùnrin kan wá kí wọn nílé.
And then one man came to visit them.
Ẹ tí lọ bí iṣẹ́ ni.
Haven't you go to the office?
Ó lóun sáà ń gbúròó ike ọmọ àwọn àti lọ, ìyàwó ẹ̀ ń kọ́?
He said, "I've only heard the voice of the baby. What about your wife?"
Ó ló ń wẹ̀.
He says, "In the bedroom."
Lọkùnrin bá dìde fúnra ẹ̀.
And the man stood up himself.
Ló bá lọ kanlẹ̀kùn.
Now go and knock the door.
Ló bá gbé ọmọ
He now carried the baby And the cloth
àtàṣọ. Ló bá gbé lẹ̀ síbi tí màmá yìí ti ń wẹ̀.
And I put it down where the woman is bathing.
Lọkùnrin yẹn bá lọ síbi tán ti ní kó wá gbowó.
And the man went to where he was asked to come and collect money.
Ẹ máa wo ẹ̀rín yẹn o, ó gbé ọmọ kókó yẹn, ó gbé lẹ̀
He carried the baby at the floor
níbi tí màmá yẹn ti ń wẹ̀.
where the woman was bathing.
Ọkùnrin yìí wá ń wá mọ́tò.
And the man now waiting for bus.
Mọ́tò ti kún.
Now, on the bus have been filled up of the passenger Who blocked the way.
Ta ló dènà? Bí o ṣe rí nìyẹn o.
That is how it is.
Tó o bá ń lálàá rí ọmọ tuntun
If you dream to see a newborn baby
tàbí ó ń gbé lé ọkọ ẹ lọ́wọ́, o ò ní jẹ́ ó ní lárí láéláé, ìtumọ̀ rẹ̀ nìyẹn o.
or you are giving it to a man, That to tell you will never let it prosper.
Bí wọn ọkùnrin náà bá ti gbé lọ́wọ́,
And once you as a man carry the baby,
kò sí ohun tó máa ṣe tó máa bọ́ sí.
There's nothing you ever lay your hand and that ever prosper.
Èyí ni ìjà tó wà láàrin ọkọ àtaya.
These are the differences between the couple.
Ẹ máa máa takora yín.
And begin to against each other.
Ó máa máa gbọ́ àmúbọ́.
You will be picking things, but you're not able to grab it.
Ẹ ò mọ̀ pé ọkọ àtaya òun ni wọ́n fi gbé ayé àti ọ̀run dúró.
Don't you know husband and wife, they used to sustain the heaven and earth?
Wọ́n ń gbé ìyàwó lọ́run.
Nobody ever married in heaven.
Ṣùgbọ́n ìbísí ọkọ àtaya gbé ayé dúró.
But the fruitfulness of the couple that sustain the earth,
Òun ló máa mú èrò wọn ìjọba ọ̀run.
that bring people to the kingdom of heaven.
Oògùn ní ìgbéyàwó.
And we talk about marriage like a charm.
Ẹ mọ̀ ń lò ní.
We don't know it's an dose. You don't know how to use them.
Èṣù Èṣù ti rí àṣírí yẹn.
And devil has seen the secret.
Kò sóhun tó ń bẹ lára gbogbo obìnrin tí kì í ṣe àwúre.
There's nothing all part of the woman body that is not a good luck.
Díẹ̀ ni babaláwo mọ̀ ń bẹ́ẹ̀.
Just a little the native doctor knew.
Àwọn ènìyàn Ọlọ́run tí Ọlọ́run gbé wọ̀n, àwọn ló yé.
The only the men of God are down by the Spirit that understood this.
Tí wọ́n bá túmọ̀ fún ọ ló máa mọ̀.
Once they interpret for you, yeah, you will know.
Èémí ẹnu obìnrin
The breathing from the woman's nostril
a máa gbẹ àjàrà, a máa gbìn sínú ilé yẹn.
And begin to plant the vine in the house.
Tó bá ti jẹ́ inú ń bí, ẹ̀gún ló gbìn. Tí inú bá ń bí, ìkorò ló gbìn. Tí inú bá ń bí, àjàrà kíkan.
Once you are angry, you are planting the spell, the curse, and the vinegar in your house.
Bó bá ti wọlé sí ara ọkùnrin, ọkùnrin yẹn ò lè ní lárí mọ́, ó ti di igi ọ̀pọ̀tọ́ tí ò léso.
Once it's enter or penetrated the life of a man, such man can never make it in life again and become a fig tree which is fruitless.
Àfi tí o bá ń gbàdúrà agbára.
Except you pray rigorously.
Obìnrin mìíràn á dá láti bà nǹkan jẹ́.
Some women, they fight to destroy things.
Obìnrin mìíràn á dá láti tún nǹkan ṣe.
Some women are created to build.
Kálukú obìnrin á máa lo agbára tí wọ́n bá fẹ́ nígbà tí inú wọn bá dùn.
And many women, individual women, apply their powers whenever they are glad.
Ọ̀pọ̀ obìnrin ló jẹ́ pé ó ti bà nǹkan jẹ́, àwọn ọmọ rẹ̀ bó ti wù wọ́n ṣe tó, wọn lè tètè dín ńlá.
Many women are spoiling, no matter their children struggle, they can never get to the top and be expected.
Bẹ́ẹ̀ náà lóbìnrin, ọkùnrin.
Likewise, some men,
àwọn náà ti bà ọ̀pọ̀ nǹkan jẹ́.
A lot of things they've destroyed.
Àfi tí wọ́n bá lè gbàdúrà.
Except you can pray hard.
Ìjà tọkọtaya
We are talking about couple differences.
kò jẹ́ kí àwọn ọmọ tètè soríire.
Will not allow the children to prosper in time.
Mélòó ló fẹ́ rántí?
How many could you remember?
Mélòó ló fẹ́ kà?
How many can you number?
Mélòó mélòó ló lè sọ pé dáríjì o?
How much? How much more that can you say God should forgive or pardon?
O mọ́mọ́
You cannot know them all.
ohun tó o sì ń ṣe.
And what you are doing,
Olúwa, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀.
Lord, let the miracle happen.
Bẹ́ẹ̀ n tó bàjẹ́ tó o bá túnṣe, ó máa pẹ́.
And nevertheless, what God spoil, if you don't build it up, it will be too late.
Ọlọ́run ní kí n ṣàlàyé yìí fún yín.
God say, I should explain this to you.
Oúnjẹ a máa fà á.
Food at time may cause it.
Ìbínú a máa fà á.
Anger as well can cause it.
Àìkò ní ẹ̀mí ìdáríjì.
Lack of forgiveness.
Àìkò ní ẹ̀mí àánú.
Lack of spirit of mercy.
Àánú
Mercy
tó yẹ kó wà láàrin ọkọ àtaya kò sí mọ́.
that's supposed to exist between husband and wife. We do not have them.
Kí lẹ fi lè ṣẹ́gun?
How can we conquer this?
Tẹ́ ẹ bá rìn déédéé ní church,
If you are very consistent in church and you listen to the word of God and be the doer of it, and these problems shall be conquered.
tẹ́ ẹ bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tẹ́ ẹ bá ń mú un lò, ogun yìí á ṣẹ́. Àwọn míì ò lọ ṣọ́ọ̀ṣì mọ́
Some people could not go to church again or because of the couple's differences.
nítorí ìjà tọkọtaya. Kí ló fàjà?
What caused this?
Oúnjẹ, owó, Kò sówó.
Food, money, No money.
Ìyàwó fẹ́ràn owó ju ọkọ lọ.
And woman, wife loves money than even the husband.
Ó fẹ́ kí ọkọ máa dá nǹkan ṣe.
They like husband to do something.
Nígbà tí ọkọ ò ní owó, a sì máa bú ọkọ yìí
When the husband have no enough money, I begin to insult the husband that you are a debtor.
pé onígbèsè. Báyìí,
Now
wọ́n ń jẹun lọ́tọ̀ọ̀tọ̀.
they eat separate way.
Wọ́n ò jẹun papọ̀ mọ́.
They could not eat together anymore.
Wọ́n ò mú papọ̀ mọ́.
They do not drink anymore together.
Ǹjẹ́ ìfẹ́ tí ẹ fi bẹ̀rẹ̀ ìgbéyàwó yín,
The love you used to begin your marriage,
ǹjẹ́ òun ló wà láàrin yín títí dé?
is that what still existing between two of you up to now?
Ẹ ti sọnù.
You've all lose this.
Ntẹ́ ẹ máa jẹlẹ̀ ń wá.
We are only after what to eat.
Ẹni ó bímọ ìkíní, ìfẹ́ wà.
You had the first child, there was love, and the second, and the love reduced.
Ó bí kejì, ìfẹ́ yìí kù díẹ̀. Nígbà tó bí kẹta, ìfẹ́ ti lọ.
After having the third children, no more love.
Ìfẹ́ dà?
Where is the love?
Ẹ wo ìfẹ́ ńlá. Níbo la ti rí? Sọ wà nílé yín?
Can we see big love in your home?
Ǹjọ́ wà nílé yín?
Can we see this in your house?
Ǹjẹ́ o mọ̀ pé èpè tí tọkọtaya bá ti ń ṣẹ́, ó ti di ti ìrandíran?
Don't you know any curse a couple lay and become generational curse?
Ìfimọ̀ṣọ̀kan lẹ sọ pé ẹ máa fẹ́ra yín
They are being united and make you to say you marry each other,
tó jẹ́ ti Ọlọ́run.
which is of God.
Ẹ sì mọ̀ pé awo ní ìgbéyàwó.
And forgetting that marriage is more or less a fraternity.
Ẹni bá dalẹ̀ awo, kí ló máa bá lọ?
If you become a traitor, what do you think will happen?
Ìhòhò, ìfẹnukọnu,
Nakedness, kissing, and the chest to beat
ìfàyàlúàyà. Ó ti di èpè.
have become curse.
Kí lórílẹ̀‐èdè ṣe fẹ́ dá?
I don't want the country to be good.
Kò sí ìṣòro tókùnrin ní
There's no problem man may have.
lẹ́yìn ìgbà tó bá ti marry.
Once he got married,
Ìgbéyàwó ló fà á.
it is marriage that causes.
Bẹ́ẹ̀ náà ni tóbìnrin bá ní.
And likewise, we talk about a woman.
Ẹ lọ wo ìgbéyàwó yín.
Go and look at your marriage.
Àṣírí wà ń bẹ̀
I want you to know there is a lot of secrets which need to rebuild.
tí ẹ gbọ́dọ̀ túṣe. Bí ìyàwó bá ń lálàá rí ọkọ ọ̀run,
If a wife always dream to see the spiritual husband,
kò lè mọ, ọkọ ẹ̀ ló máa máa rí.
she will not know. We only see your husband.
Bó bá tún lálàá pé òun gun ẹṣin, àwọn èèyàn kírun, òun gun mọ́tò ńlá, ó máa rò pé òun fẹ́ tóbi, then ọkọ òun kò jẹ́ kó òun ṣiṣẹ́, òun á fẹ́ ṣiṣẹ́. Kò ní mọ̀ pé ọkọ ọ̀run, ìyàwó ayaba ọ̀run ni.
And when you begin to dream to ride on the horses and ride a big, big car, you be thinking your husband want to depart to become great. But never know this is cause of of spiritual husband.
Hébérù 12 15. Wàá dìde dúró.
Hebrews chapter 12, verse 15. Rise up.
Dìde High. Hébérù 12. Ẹ máa kíyè sára kí ẹnikẹ́ni
Take heed.
Kí ó má ṣe kùnà oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ẹ má kùnà oore ọ̀fẹ́ Ọlọ́run.
Kí gbòǹgbò ìkorò kan kí ó má bàa hù sókè.
Kí gbòǹgbò ìkorò kan kí ó sì yọ yín lẹ́nu.
Ọ̀pọ̀lọpọ̀ á sì tipa rẹ̀ di àìmọ́.
Dìde dúró.
Rise on your feet.
Wàá wá gbàdúrà.
You will not pray.
Kí ló gbìn?
What have you sown?
Kí ló ti gbìn sílé ọkọ?
What have you sown your matrimonial home?
Ǹjẹ́ o lè rántí ẹ̀?
Can you ever remember this?
Nínú ọkọ àtìyàwó, ta ló tètè ń bínú?
Between the husband and wife, who always provoke?
Ta ló máa ń tètè bínú?
Who first to provoke?
Ẹ sòótọ́. Ṣé ọkọ ẹni?
Is it your husband?
Ṣé wọ́n ni?
Is it you?
Ọkùnrin á ní òun tètè bínú. Ọkùnrin kọ́? Ta ló tètè máa ń bínú ní ìwọ àtìyàwó ẹ̀? Ntọ́ á ní ìyàwó ni ntọ́ ní kálukú ń sọ.
Say it's my wife. Wife says husband.
Tó bá tún déwájú Ọlọ́run, ǹjẹ́ wọn pé wọ́n tún máa jà níwájú Ọlọ́run, wọ́n máa máa argue. Ìwọ ló ń bínú, Ọlọ́run á jókòó, á máa wò yín.
They can even argue before God and God will see it.
Ó jẹ́ gbà kó wá gbàdúrà.
Better accept it and pray.
Kí lẹ ti gbìn tó jẹ́ pé ẹ ò lè rí nǹkan kan ń bẹ̀ lọ́la?
What are they you've sown that can never bring something good for you in the future?
Ẹlòmíín máa ń rò pé ṣọ́ọ̀ṣì kan nígbà tó ń lọ bẹ̀, òun ò rí ìyanu, tó ń bá lọ ṣọ́ọ̀ṣì mìíràn, kò mọ̀ pé ohun tó ń gbìn lòun máa máa ká.
Some people say one church, they not see miracle, they will go to another church. Forgot what they saw.
Tó o bá dénú àgọ́ yìí,
If you come to this tabernacle,
Ọlọ́run fi ṣe ọba fún gbogbo ìjọ.
God make it to be the king of all churches.
Tí o bá ní O ò rí ìyanu, o kúrò ńbẹ̀, o tún lọ ń bọ́ sínú iná ni.
If you say you don't see miracle here, you go away from here, it's like from fire.
Lọ wádìí. Torí ohun tí mò ń kọ́ ẹ láti ẹ̀mí ni, kì í ṣe ti ara.
For what my teaching is from the spirit, not of carnal.
Ìbá dáa kó o gbọ́.
It could have been better to hear.
Kí ló gbìn?
What have you sown?
Ìwọ bàbá yìí.
You, this man,
Á ló ń gbàdúrà fáwọn ọmọ òun.
that I pray for my children.
Ṣùgbọ́n kí ló gbìn nígbà tó ń bí wọn?
But what did you sow When you give birth to them?
Sí ìyá wọn, sí bàbá wọn.
To miracle, To their mother, to their father.
Olúwa wá fàtú.
Lord, come and preach it.
Gbogbo ìkorò àwọn èpò yìí.
Every bitterness of the chaff,
Gbogbo èpò tí mo ti gbìn sí inú ayé àwọn ọmọ mi àti èmi náà.
every chaff which I've sown in the life of my children, even in my own life.
Olúwa fàtú.
Lord, uproot them.
Oúnjẹ ọmọ wu ẹlòmíì.
Some people like to eat their children's meal, but because of what they've sown, they will not let them to eat it.
Ṣùgbọ́n ohun tó gbìn kò ní jẹ́ ó jẹ́. Ó máa náwó fọmọ.
You spend for husband
Ó máa rán lọ léèwé.
and send children to school.
Ó sọ bẹ́ẹ̀. Aha. Aha. Àwọn kan ti ń tíra ìyàwó wọn, wọ́n ti lọ ń fún wọn lówó. Ìyàwó tó gbọ́n ó mú tiẹ̀, ó wá fi gbàdúrà. Ṣùgbọ́n eléyìí tí ò gbọ́n bàtà sílípàtì ló kọ́kọ́ lọ rọ̀. Ọlọ́run níjọ́ òde ní ilé o. Ó fi ra sílípàtì Dunlop. Wọ́n dán ẹ wò. Ohun tó yẹ kó o ní kán fọ́n fi gbàdúrà. Ẹ́ ó yá, sọ dáadáa, mi ò gbóhùn ẹ o. Fatu gbogbo àwọn èpò tí ò ní jẹ́ kálí káwọn mi tóbi. Olúwa wàá mú mi kúrò ní aginjù wá sí ilẹ̀ rere, àjàrà mi pọ́n kó má ṣe rẹ̀ dànù, ọjọ́ ń lọ. Ó jẹ́ sọ dáadáa, ó tún tẹ̀lé màmá ẹ̀, màmá ẹ̀ oníjọ̀gbọ̀n. Ó ní kó fatu lára rẹ̀, ó ló yọ ẹ́ lẹ́nu. Bá mi fatu o, gbogbo tí màmá mi gbẹ̀ sí lára. Èèyàn tó mọ̀ pé màmá rẹ̀ burú, máa fatu o. Èpò tí màmá mi gbẹ̀ sáyé mi, láyé ọmọ rẹ̀, Olúwa fatu, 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 fatu. Mi ò gbọ́ o, Victor, fatu. Olómọ ẹlòmíín mu sìgá, wọ́n ti gbìn sí lára. Jésù Olúwa wá. Àmì rẹ̀ kéré. Mi ò tí ì gbà yẹn o, mi ò gbà yẹn wọlé o, mi ò tí ì gbọ́ o. Òun ló mú ẹlòmíín jà.
That cause quarreling.
Òun ló mú ẹlòmíín mu sìgá.
That cause some people to smoke cigarette.
Òun ló mú ẹlòmíín mẹ́mú.
That makes some people to drink palm wine.
Òun ló mú kó fi mu tí.
That made them to drink alcohol.
Ọmọ ẹlòmíín yẹ kó wálé lópin ọdún yìí, kò ní wálé.
Some people children ought to come at the Christmas time, but they not.
Ṣùgbọ́n yóò lọ sí ìlú ìyàwó, á lọ máa náwó ń bẹ̀.
But they go to the white village to go and spend money.
Ah. Kò dẹ̀ ní sọ fún ọ.
And they will not even tell you.
Bẹ́ẹ̀ lọmọbìnrin mi.
Likewise, some women,
Gbogbo owó tó rí lórí ọjà, ó lọ kó fọ́kọ.
All the money they make on their business, go and give it to husband.
Kò ní jẹ́ o mọ̀.
And they will not let you know.
Olúwa dìde.
Lord, arise.
Ogun yìí,
This battle, Help me to move it away.
bá mi sí nídìí. Nínú ilé mi.
In my house.
Ogun yìí o, kò gbọ́dọ̀ di tìrandíran.
This warfare must not be a generational curse.
Àìríjẹ, àìrímu, àìríná, àìríṣe, èpè ìyàwó, ọkọ, má jẹ́ ó di tìrandíran. Ó yá, Olúwa, gbàdúrà.
Lack of no food, lack of nobody, lack of curses. Don't let it be a generational curse.
Ó kéré. Ó kéré. Ẹ́ má jẹ́ ó di tìran déran.
Don't let it be a generational curse.
Má jẹ́ ó di tìran déran.
Don't let it be for generational curse.
Má jẹ́ ó di èpè àtìrandéran.
Don't let it be for generational curse.
Bá mi fatu o.
Lord, let me uproot it.
Fatu o. Fatu o. Ohun tó máa ṣe pọ̀, ohun tó máa ṣe pọ̀, òun ló ń yọ ẹ́ lẹ́nu.
Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ nǹkan kan. Ó jẹ́ múra dáadáa. Ojúṣàájú ò sí o. Gbogbo ogun yìí, èpè yóò gbọ́dọ̀ dé tìrandéran o. Kò gbọ́dọ̀ máa ràn. Bá mi parun láyé tèmi. Bá mi parun láyé mi. Bá mi parun o. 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 Má jẹ́ ó de tìrandéran. Ó sọ dáadáa. Ó sọ dáadáa. Fatu, mú kúrò. Mú kúrò. Jésù Olúwa wa. Ọ̀pọ̀ oríire ọkùnrin mìíràn, ọwọ́ ìyàwó tó bá fẹ́ ni wọ́n máa ń gbélé.
Most of the good luck of men is always in the hand of your wife you marry.
Nítorí ọmọ.
Because of the children.
Nítorí ọmọ.
Because of children.
Ṣùgbọ́n ẹ wo ohun tó ń ṣẹlẹ̀.
But See what is happening.
Ìbínú èṣù ló ní.
Anger It belongs to devil.
Kí ìlérí má bàa ṣẹ.
So for the promise not to fulfill.
Kó bàa lè máa bàjẹ́.
So as to destroy things.
Kébi bàá pa ọ́.
So as to be starved.
Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ ń ṣe yìí ó ń ṣiṣẹ́.
I don't know what you are doing is really affecting you.
Nǹkan kékeré wàá ti ṣépè.
A little thing you but have lay a curse.
Nǹkan kékeré wàá ti máa gégùn.
A minor thing begin to place a spell.
Nǹkan kékeré wàá ti máa fẹ́ ẹlẹ́dàá rẹ ṣépè.
And little thing begin to use your creator spirit to curse.
Ẹlẹ́dàá ń dalẹ̀ ní o.
Where is that spirit today?
Àfi tó bá lè bẹ́ o.
Except you plead that you, my creator,
Pé wọ ẹlẹ́dàá mi. Mo fẹ́ kó lọ súre fọkọ mi.
I want you to come and bless my husband.
Níbikíbi tó bá wà.
Wherever he might be,
Òun ló fi máa ran ọmọ rẹ o.
that maybe to affect your children.
Ìwọ ọkùnrin náà máa gbàdúrà.
And you as a man will pray.
Ẹlẹ́dàá mi.
My creator, do not be asleep.
Má sùn o. Dìde.
Arise.
Gba ire.
Take my goodness.
Orí mi ò gbọ́dọ̀ kọ́.
My head must not reject it.
Àyà mi ò gbọ́dọ̀ kọ́.
My chest must not reject it.
Ìwọ obìnrin.
You woman, my creator, bless my husband.
Ẹlẹ́dàá mi. Máa súre fọkọ mi. Ó yá dúró. Ọ̀rọ̀ àgbà ni o.
It is word of elders.
Ó kéré. Yẹ́ẹ́. Ó yá máa sọ lọ, ẹlẹ́dàá mi o.
My creator, Shout in that manner.
Ó yá ṣe báyẹn pariwo. Pariwo. Ẹlẹ́dàá mi o. Mi ò gbọ́ o. Mi ò gbọ́ níbi tí mo wà yìí o. Máa súre fọ́kọ mi àtọmọ mi o. Orí kíni?
Bless my husband and children.
Orí ìwọ ọkùnrin yẹn ò ní gbàbọ̀dè. Ẹlẹ́dàá mi má kọ̀re. Orí mi má kọ̀re. Ẹlẹ́dàá mi má kọ̀re. Ó yá máa gbà báyẹn. Ẹlẹ́dàá mi o. Ẹ pé. Pé. Pé o. Ẹ̀hẹ́n, kí ló wá ṣe lókè odò? Pé o. Ẹlẹ́dàá mi o. Gbére wá o. Gbére wá o. Gbé ire mi. Orí mi ò gbọ́dọ̀ kọ́ o. Ẹlẹ́dàá mi ò gbọ́dọ̀ kọ́ o. Ìjà tọkọtaya ló méyìí bá o. Tó fẹni tó ń ṣiṣẹ́ tó rówó, ó ta tọ́kì, ó ra mọ́tò. Ìjà tọkọtaya òrè o lára ọmọ Onífádé. Gbàdúrà dáadáa. Jésù Olúwa wá. Ẹ wo ohun tí ìjà yìí ti mú wá. Olóní kí wọ́n ọmọ obìnrin máa ta kó má lówó.
That is why you women will sell without money.
Olóní kò ṣiṣẹ́ kó má rí jẹ.
That make you to work without nothing to eat.
Òní kó mú kó máa bọ́ ọmọ rẹ̀ jà nílé ọkọ.
That make them to fight your daughter in the matrimonial home.
Òun ló mú kí wọ́n ọkùnrin yẹn má rí ṣe.
And that make you that man not to see good thing to do.
Ìjà tọkọtaya. Kò jẹ́ kí owó náà, owó tó ń retí kò bọ́ sí.
And the money you expected to collect could not let you to get it.
Ẹni lòun àgbé mọ́tò fún ọ kò bọ́ sí o.
Someone that promised you a car could not get it.
Ẹni àgbéṣẹ́ ńlá fún ọ tó fi máa kọ́lé, ó ti dàrú o.
Someone to give you a big business to build house.
Ìjà tọkọtaya
Couple differences could not let it to go away.
kò jẹ́ kó dáa mọ́. Gbogbo ọ̀nà tó là ó ti dí.
Every way that opened is big block.
Lórúkọ Jésù.
Amen.
Mi ò gbóhùn ẹ o. Orúkọ Jésù. Ah, ohun tí àwọn èèyàn ń tó máa fẹ́ ni pé kán máa yọ̀ nínú tẹ́ ti jọ bẹ̀rẹ̀ ìjà nínú ilé yẹn, ìjà lẹ fi ópùn ẹ̀, àtìgbà náà kò sí mọ́. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí èṣù tó máa ń fa ìjà láàrin ìwọ àtọkọ rẹ àtọmọ rẹ, Olúwa lè jáde lórúkọ Jésù. Ẹlòmíì á máa sunkún nígbà tó bá wòra ẹ̀ nínú mírọ̀. Ìwọ kọ́, ìjà tọkọtaya ni. Àwọn ẹgbẹ́ wọn ti lọ, ṣùgbọ́n ìjà tọkọtaya àti màmá ẹ ẹ mọ̀. Ẹni bá ń ṣe rere nílé ọkọ kì í ṣe pé ọ̀dẹ̀ ni, nítorí ọ̀la. Mo wá fi ọjọ́ ìní gbàdúrà fún yín. Àwọn ìjà tó ń sọ ní dóní òwò tí ẹ ti jà, k'Olúwa parí ẹ̀. Mo fẹ́ kí Ọlọ́run pé ẹ̀yin méjèèjì lọ sí iwájú ìdájọ́ láti mú ègún yìí kúrò ní ilé ẹjọ́ Olódùmarè, nínú ilé ẹjọ́ ọba ọ̀run. Ìwọ àtọkọ rẹ, mo kó yín lọ síwájú Olódùmarè. Ẹ̀gún tí ò ní jẹ́ ẹ dalẹ̀ láti jẹ oúnjẹ ọmọ, Olúwa fàtú o. Ah! Ọlọ́mí kú, ọmọ ẹ ò tí ì lè ra, kò rówó ra aṣọ, kò rówó ra pósí. Ẹ nígbà àkọ́bí ojú 15 years, ìwọ ìyá dẹ̀ wọ́ 75 wá kú, ta ló fẹ́ rà? Gbogbo orú ogun yìí tó lè fìyà jẹ ọ́, tó jẹ́ pé òwà ní rọmọ tó máa dá sọ̀rọ̀ ẹ ní ọjọ́ alẹ́, Olúwa finájọ́, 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 finájọ́ láyé rẹ̀. Nǹkan burúkú lẹ́lòmíì fi ṣeré. Alóhùn ò ní gbọ́, alóhùn mọ̀ pé òun náà ò ní gbà, òun náà ò ní gbọ́. Ah, àwọn èpè yìí tó jẹ́ pé ó bímọ márùn, kò sí kankan tó soríire. Ìjà tọkọtaya, eré lẹ fi ń ṣe, a ní irọ́ ni. Ibi tó lè dé ni pé wọn kà sí mọ́. Tán bá tó ti jà tán ṣèpè, wọn á tó jọ máa jẹun, wọn á jọ máa mu orí bẹ́ẹ̀dì kan náà pẹ̀lú èpè ẹ́. Wọ́n tó fi kọ́ọ̀bù kan mú kọ́ọ̀bù kan náà, wọ́n á tó máa pe dear, wọ́n á máa pe baby, á máa tó sọ pé òun ni life òun, you are my life. Ó ti bà life jẹ́. Irú ẹ̀gún tó ń bẹ láàrin tọkọtaya tí ò ní jẹ́ kí àdúrà tí mò ń gbà, tí ò ní jẹ́ ká rí mínísítà, senator, governor nínú ayé ọmọ rẹ, Olúwa fi iná jó. Ah, ìgbà tọmọ ẹlòmíì bá délé ọkọ ló tó máa mọ̀ pé ò ní problem. Ṣùgbọ́n tí gbogbo wọn bá tẹ̀ ń lọ sí school, a máa ṣe fàárì gbẹ́nu ẹ̀, a máa bú ọkọ ẹ̀, òun náà gbẹ́nu ẹ̀, gbẹ́nu ẹ̀ sọ̀hún. Ah, mo wá ń pàṣẹ lẹ́ni o, ẹ̀gún tó lè máa mú kó sunkún lórí ọmọ yìí, tó máa mú kọ́mọ rẹ kẹ́rù, ọmọ rẹ obìnrin á tó wá kẹ́rù padà wá sílé ẹ̀, Olúwa fi iná jó. Ah! Èèyàn ẹgbẹ́ darúgbó, ọjọ́ wo ló kù? Ìgbà wo ló kù? Oúnjẹ ọmọ lẹ́lòmíì ń retí báyìí, o ò lè ṣiṣẹ́ mọ́, ẹsẹ̀ ń ro ọ́, ẹ̀yìn ń ro ẹ́, ìbàdí ń ro ẹ́, torí o ti darúgbó. Ìwọ náà kọ́. Mo wá ń gbàdúrà fún yín, gbogbo ẹ̀yin ọmọjọ́ ìní tí ẹ̀ ń gbọ́ ohun tí mò ń sọ, Gbogbo èpò tí wọ́n ti gbìn, tí ọkọ rẹ̀ gbìn sínú ayé ẹ̀, tí wọn náà tún gbìn sínú ayé ọkọ, tó wọ́n ń wù láyé ọmọ. Olúwa fatu o, fatu o, fatu o, fatu o, fatu o, fatu, fatu o, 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 fatu, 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 fatu o, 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 fatu, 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 lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, fatu o, gbèdè, fatu o, gbèdè, fatu o, gbèdè. Ò ní rí ẹ̀gún yìí mọ́ láyé ọmọ rẹ. Ah! Wọ́n ló ma ṣé kò bímọ, wọ́n ló bímọ. Wọ́n níbo ló wà? Ah, wọ́n ti fọ́n dàgbé. Ìkan máa ń pàgò lóṣòdì, ìkan máa ń gúnbẹ ní Ṣàngó. Ah, ó mà ga o. Gbogbo ẹ̀gún yìí lórí yín, ọkọ àtaya. Wọ́n ní bó ṣe gbàdúrà tó nínú àgọ́. Wọ́n ní bó ṣe gbàdúrà tó nínú àgọ́. Á ní àṣẹ onírọ́ ni. Làwọn kan wọ́n máa ní à, ó wádìí ẹ̀, ó burú. Ó fẹ́ tú ṣọ́ọ̀ṣì ká. Bàbá àgọ́ ni ò dáhùn. Olúwa finá jó. Ah, ọmọ ẹlòmíín débi gíga, ó débi gíga, ṣùgbọ́n wọ́n á máa gbógun tì, wọ́n á máa gbógun tì, wọ́n bá ṣe ń lé níbì kan, la máa lé níbì kejì. Nítorí kíni? Ohun tí ìyá ṣe, ohun tí bàbá ṣe, tó lè mú kọ́mọ rẹ máa ya wèrè ládùúgbò, táwọn ará àdúgbò á máa mọ̀, wọ́n á máa pè ní wèrè àdúgbò. Olúwa finá jó, finá jó, finá jó, kí ogun yìí wọlẹ̀, kí ogun yìí wọlẹ̀, kí ogun yìí wọlẹ̀. Ẹ́? Ọlọ́run ti dá ènìyàn láwòrán ẹ̀, ó wá kù ẹ̀yin ènìyàn, ẹ wá túwà ara yín ṣe. Irú ìgbé ayé wo lò ń gbé? Ìwọ ọkùnrin yìí, èpè ńláńlá lẹ́nu rẹ, èpè rígídí rígídí, kí ló fẹ́ fi ṣe? Wọ́n ní kó máa gbàdúrà, ẹ má ṣe jẹ́ kí ọ̀rọ̀ kíkorò kó jáde. Ẹ ò máa gbọ́. Oríṣiríṣi ọmọ ti kún orílẹ̀-èdè. Àwọn ọmọ tó ń mugbó, tó ń ṣẹ́ṣó, tó ń fi ìyá ṣoògùn owó. Ọmọ rẹ ò ní fi ọ́ ṣoògùn owó. Kí àdúrà rẹ bẹ̀rẹ̀ sí ń gbà láti ìdílé. Kó o rí ìyípadà ńlá nínú ayé rẹ. Ó máa jẹun ọmọ lórúkọ Jésù. Ó máa rí ayọ̀ ọmọ lórúkọ Jésù. Ó máa wọṣọ ọmọ lórúkọ Jésù. Ó máa kọ́lé ọmọ lórúkọ Jésù. Àdúrà rẹ gbà. Ó ní tọrọ jẹ mọ́ bí o ṣe wí. Ìyípadà wọnú ayé rẹ. Owó máa wọlé rẹ. Ó ní ṣàṣedànù. Ó ní jẹ gbèsè. Ọmọ rẹ ò ní yọmúgbó. Ìdààmú ò ní bá ọ. Wàhálà ò ní bá ọ. Orí rẹ ò ní dàrú. Ilé rẹ ò ní dàrú. Ọkàn rẹ ò ní dàrú. Orí rẹ ò ní dàrú. Iṣẹ́ rẹ ò ní dàrú. Lórúkọ Jésù. Orúkọ Jésù. Mo yí ọ padà sí rere. Ọdún ayọ̀ ló máa dé bá ọ. Ọmọ rẹ á ṣoríire lójú rẹ. Ọmọ rẹ ò ní yàyàkuyà. Ìbùkún wọnú iṣẹ́ rẹ. Ìbùkún wọnú iṣẹ́ rẹ. Ìbùkún wọnú ilé rẹ. Ayọ̀ wọnú ilé rẹ. Ìgbéga wọnú ilé rẹ. Oríire wọlé rẹ. Ó máa rí ṣe o. Ọdún máa yabo. Ọdún máa di ńlá. Ọdún máa yabo. Ó máa rí iná o. Ọmọ rẹ ò ní síìkì, kò ní gbóná jù, kò ní tutù jù. Ọní wá ọmọ báyìí, alẹ́ ti sọ. Olúwa dá lóhùn. Mú ẹ̀gún kúrò, mú èpè kúrò, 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 mú ẹ̀gún kúrò. Gbogbo ìkorò, gbogbo èpè, mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò. Lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo èpè, fàwọ́tù o, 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 fàwọ́tù o. Nídìílé rẹ̀, nídìílé rẹ̀, nínú ayé rẹ̀, fàátù o, fàátù o, fàátù o, fàátù o, fàátù o, fàátù o. Lórúkọ Jésù, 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 lórúkọ Jésù. Kí ọmọ yìí ó kó ṣe ọ lóore, kí ọmọ yìí ó kó ṣe ọ lóore, kí ọmọ yìí ó kó ṣe ọ lóore, kí ọmọ yìí ó kó da sọ̀rọ̀ ẹ̀, kó da sọ̀rọ̀ ẹ̀, kó da sọ̀rọ̀ ẹ̀, kó da sọ̀rọ̀ ẹ̀, kó ṣe ọ lógo ní ọjọ́ alẹ́. Wégele ọmọ, jẹun ọmọ, wọ bàtà ọmọ, sórí rẹ̀, kí ẹgbẹ́ rẹ̀ sùn kó láyé rẹ̀, kó pariwo, kó pariwo, kó pariwo. Olúwa ṣe báyìí. Kí àdúrà rẹ̀ ó gbà, kó máa rí àánú gbà, kó máa rí ìbùkún. Jésù Olúwa wa. Má gbàgbé Wednesday ìṣọ́ òru, gbogbo ènìyàn ẹ gbé omi wá. Ìkejì nìyẹn, àwa kẹyọ kan ká tó lọ fún àjọ ìrékọjá.
And that remain one before going for Passover.
Fi ọkàn sí èyí.
Let us have this in mind.
Wá kí Hallelujah méje tó lágbára. Ẹ́n? Yín lógo. Jókòó ẹ.
Be seated.
Gbogbo ẹ̀yin tó wà lókè odò
All of us of Tokyo the year.
lẹ máa lọ sí.